Ọmọ mi yẹ dákun gbọ́ owó máa fọwúrọ̀ sí i. Màlárí ẹnu ojú ẹni màlárí tó ojú ẹni màlárí ẹnu òwúrọ̀ lọ́jọ́ tètè tẹpá mọ́ṣẹ́ àtẹ́lẹwọ́ ẹni kì í tán ní jẹ́. Ọmọ mi dákun gbọ́ o, ọmọ mi yé dákun gbọ́ o, má fòwúrọ̀ ṣeré, òwúrọ̀ lọ́jọ́. Ọmọ mi yé dákun gbọ́ o, má fòwúrọ̀ ṣeré, òwúrọ̀ lọ́jọ́.
Ọmọ mi, What goes around comes around. Surely you must know.
Forever elegant.
Sweet lady.
Forever elegant.
Sweet, sweet lady.
Forever elegant.
Ẹ ṣe gan kó pàdé. Ẹ ó dẹ̀ pé ní last meeting tá a ṣe, àwọn kan jẹ́ kó yé wa pé àwọn máa friend wọn kan máa fún wa lówó lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Liz, kí ló ń ṣẹlẹ̀ o?
Lóòótọ́ ni press, mo ti pe Alhaji, wọ́n dẹ̀ ti promise pé wọ́n máa send 500,000 s'account mi.
Oh! 500,000.
Kí ni èwo ni yọ gangan? Èwo ni ẹ̀jẹ̀ ń pèlè ní kí ló ṣẹlẹ̀ gangan náà? Lórí 500,000 ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo. Ó dẹ̀ tí wàá gbọ́ lórúkọ mi àti honourable mi, ó lóun máa fún ẹgbẹ́ yìí ní ₦1 million.
Dóyin, òun ṣẹgbẹ́ wọn, ẹgbẹ́ bàbá wọn ló ń ṣe.
Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká ṣe sùúrù. Ẹ má ti torí nǹkan tó wà lẹ́nu ẹgbẹ́ kẹ́ wá máa promise nǹkan tí ẹ lè ṣe, nǹkan tẹ́ mọ̀ pé agbára yín ò gbé, everybody mọ̀ pé agbára yín ò gbé, kẹ́ wá máa promise ẹ̀. Ẹ ṣe sùúrù.
Ọ̀rọ̀ bọ̀jọ̀, kí ló ṣe? Ìjọ òun ló wọnú ẹgbẹ́ yìí ná? Mo rẹ̀ ń sọ̀rọ̀, ó tún ní God láti máa sọ̀rọ̀ níwájú àwọn ta ni. Láyé ẹ̀ tí bá sọ̀rọ̀ má dùn mọ́, ṣó ti gbọ́?
Ní sùúrù, ní sùúrù.
Ẹ wò ó, mo fẹ́ bínú sí gangan ni.
Ẹ má jẹ́ ká jà.
Ẹ wo, ẹ wo, ẹ wo, sweet ladies. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo àlà ń sọ pé àmọ̀yàn àmọ̀yàn, ẹ jẹ́ ká fi mímọ̀ yàn wá, ẹ jẹ́ ká fi jáde lọ, ká fi kó èrò wọnú ẹgbẹ́ ẹ̀kọ́ wá san owó. Kò kí ń ṣe pé ká jókòó síbẹ̀ ká máa bára wa jà unnecessarily.
Ẹ wo, ẹ má jẹ́ ká jà, ẹjọ́. Gbogbo alámọ̀pá mọ̀yàn. Èyí gbogbo wa tá a jókòó bíbá ẹ la jáde la dẹ̀ náà èèyàn gidi lára. Torí náà la ṣe fẹ́ organize party tá a fẹ́ ṣe. Pé kẹ́ ẹ fi mí mọ̀ yín, kẹ́ ẹ fi kọ́ wọn aláyé yín wá. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé nínú pọ̀pọ̀pọ̀.
Ẹ jẹ́ kó mọ̀.
Ẹ wo ẹgbẹ́ tiwa, ẹgbẹ́ onífàájì ni.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú fàájì tiwa, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé àmọ̀kọ́ tá à ń ṣe torí wá pé.
Ó yá nà ó.
Ẹ̀yin èèyàn mẹ́. A máa ṣe party yẹn. Gbogbo ìgboro àmì
Àmì tìtì, àmì kìkìkìkì. Ó yá.
Sweet lady.
Forever elegant.
Sweet, sweet, sweet lady.
Forever elegant.
So like it,
In fact,
ibi tí mi ti wà mọ́ fi ara mi pamọ́ nìyẹn.
Àbájọ tó wàrà máa ń dá ogun ẹ̀jẹ̀.
Sáà sí mi sáà ní para mi.
Lọ́lá. Àbójú mi ń tàn mí jẹ ni. Lọ́lá. Lọ́lá ìwọ.
Kí ló ṣẹlẹ̀? Ó dẹ̀ ń pariwo lọ́lá lọ́lá lọ́lá, kí ló ṣẹlẹ̀ gangan?
Ṣé wàá sọ fún mi pé o ò mọ skendo mọ́ mi? O ò mọ̀ mọ́ mi rárá.
Ìgbà tí mo mọ̀ ọmọ ẹ̀ ń kọ́, mo béèrè lọ́wọ́ ẹ̀ ń gbà yẹn náà. Ó ní wà tí ẹ ó dà pé ní little misunderstanding, ipe ìjà díẹ̀díẹ̀ kan wà láàárín wa tí ẹ.
Tíjà díẹ̀ díẹ̀ bá wà láàárín wa, ṣáà ní parí ẹ̀ mọ́ ni. Ṣé ìyẹn kákà jẹ́ kí n tẹ̀ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ ẹ̀ aṣọ rẹ̀? Káàtẹ̀ wá ní pé màtẹ́ni gan tábàtẹ̀ wá fẹ́ra mọ́ rárá, ṣó tọ́ sí ẹ láti jẹ ṣá?
Ó tọ́ sí mi, ó jù bẹ́ẹ̀ lọ. Ta ni ẹ́?
Lọ́lá, farabalẹ̀. Oyin orúkọ orí òru ẹ lára. Mo pè ẹ́, o ò gbé kọ́ mi. Mo wá bá ẹni, o fún mi lọ́dẹ̀ẹ́sì láti bá ẹ sọ̀rọ̀. Kí wàá ní problem ẹ? Ẹni tó lè ṣe ló wá bá mi yẹn.
Kò ní dáa fún ẹ. Olórí burúkú ọkùnrin ni ẹ. Èmi ò nọ́rọ̀ bẹ́ẹ̀ sọ. Ọ̀rẹ́ mi ni mo bá nọ̀rọ̀ wèrè ọ̀rẹ́ olórí burúkú ọ̀rẹ́ olóṣì ni mo bá nọ̀rọ̀. Olórí ṣì ni ẹ.
Àbọ̀ olóṣì ni wọ́n ṣe lọ ọ̀gbìn lè ya wèrè.
Olórí burúkú ni ẹ. Wo mi dáadáa. Mi ò kí ń ṣe bọ̀tí. Ó tẹ̀ pákéjì náà mọ̀ ká ní mi.
Ìwọ ló lè wọ́n bíbọ̀.
Wọ́n bẹ̀ẹ̀ ké nílùú.
Má fọwọ́ kàn.
Wọ́n bẹ̀ẹ̀ ké nílùú.
Irọ́ ló pa.
Wọ́n jẹ́ kó jẹ́ bí mo ṣe jẹ́.
Lọ ṣe dá padà. Ó lè ṣe padà.
Let's go.
Ṣé o fẹ́ nà ni?
Ó yá wèrè ó lè sọ pé let's go.
Àní mi ní nǹkan bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Ó sọ pé let's go lórí burúkú ni ẹ.
Èmi àti òní problem. Èmi àti òní problem.
Ó ti yá wèrè.
Mo ti ṣe tán pẹ̀lú ẹ.
Ó ti yá wèrè.
Èmi ti ṣe tán pẹ̀lú.
Àní ó ti yá wèrè.
Lọ́la, let's go jàre. Nuisance jẹ́ lọ jẹ́ lọ.
Olóṣì. Aṣẹ́wó ni ẹ. Aṣẹ́wó kí ni? Ṣọ́fẹ́ náà mi ni.
Mi ráyè.
Ṣọ́fẹ́ náà mi ni.
Lọ́la, let's go, let's go.
Kò ní dáfẹ́ méjèèjì.
Lọ́la filẹ̀ bẹ́ẹ̀.
Olórí burúkú. Ẹrù ńlá, ẹrù òṣì, ẹrù yamayama, omi ló wà bẹ́ẹ̀.
Ìwọ ló sọ pé òfẹ́ mi.
Omi ló wà bẹ́ẹ̀. Títẹ̀ mi lé ọ̀rọ̀ dúró dúró ni. Gbogbo ilé tó bá tẹ̀ ó lé ni. Títí ẹ tó bá tẹ̀ ó máa ń ṣàn ni ó máa ń yọ mi ni. Kò ní dà fún yín, máa jẹ́ kẹ́ ẹ dá mọ̀ nílùú yìí, máa pa yín. Ah! Bàbá ètò bá dẹ̀ ń rún mi báyìí bíi pé mo fẹ́ kú ni. Ó ti tó wò lẹ́nìí. Ah! Ajẹ́mọ́ ẹlẹ́lẹ́ bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Hello Lọ́lá. Ìwọ là ń dúró dè láti ẹ̀kan àti ìbẹ̀rẹ̀ meeting now. But oh really? All right, okay. No problem. All right. Kò sí problem, má worry. It's okay, it's okay. Presi, ó lóun ò wá kó òun ráyè o.
Ẹni tó bá ní wọn ò wá, ẹ jẹ́ ká máa bá mi tè lọ nà ó. Àbáyé ẹ̀ ṣòfò ń bì báyìí ni.
Ó yà mí lẹ́nu.
Jọ torí Ọlọ́run, ìgbà tá a jàjà kan tá a parí ẹ̀, ìgbà wo la fẹ́ jà mí? President, olórí nìyí o, àgbà sì máa ń gbà ní. Ẹ jọ̀ọ́, ẹ ṣáà ṣe sùúrù.
Àgbà ò lè gbà lélẹ̀. Lórí tó wà ńlẹ̀ àgbà mi ò lè gbà.
Presi.
Àkó lè yé yín. Kó má wà mọ́ ọ. Ṣebí èmi náà ni mo mú wá pé kó wá jọ yẹn ẹgbẹ́.
Àbí o, ẹ̀yin lolórí.
Èmi mo dẹ̀ ṣìlẹ̀ ẹgbẹ́ mi. Èmi mo sì kẹ́gbẹ́ ìjọ.
Ẹ̀yin lolórí.
Tí ò bá wá mọ́ kó jókòó ara ẹ̀. Nǹkan tó gbà lọ́wọ́ mi dùn mí, ó wọnú sọ mi, mi dẹ̀ ní gbà.
Ṣáàyè ẹsẹ̀ ṣòfò ń bì báyìí ni.
Ẹṣin ńlá ló gbà. Ẹṣin tó ju ẹṣin lọ, ẹṣin tó jẹ́ pé tó bá ń kàn báyìí, ọmọ, a máa dún kàkàkàkà ni.
Ó sì máa há a lọ́rùn ni.
Ẹ máa kàn kèrèkèrè. Ó wá gbà lọ́wọ́ mi, wá ní kí n má sọ̀rọ̀, má sọ̀rọ̀.
President, èmi fẹ́ kẹ́ mọ̀ wípé oko òun oorun káwa rúru o.
Ah! Èmi mo kẹ́gbẹ́ ìjọ. Tó bá dẹ̀ fẹ́ fọ́, ẹ jẹ́ kó fọ́ kó fàyà.
Ẹ jẹ́ ká tètè dismantle gbogbo ẹ̀.
Kó
Ṣáàyè ẹ̀ ṣòfò ń bì báyìí ni.
Kí ló ń ṣe ọdún tí tako sínsìn?
Àti ẹ̀fẹ́ rí bì báyìí. Ó lè ṣàrẹ̀ ó nẹnu bì báyìí lọ́jọ́ ìṣe ẹnu bèbè bèbè. 1 million kan náà nẹ́rẹ́bù kan máa fún wọn. 1 million náà dà àwọn olófo. Ẹ wá bì báyìí gbé kọ́. Ẹ kí sọ ẹ jẹ́ ìfúnlẹ̀ lẹ́sìn kí ló ń ṣe ná tó ń gbẹnu tó ń jam talk ẹ àyìn alábòǹsíá tóun náà ń pariwo òun máa sọ 1 million tó sọ kì í ṣe ẹgbẹ́ wọn, ẹgbẹ́ bàbá wọn ló ń ṣe, ẹgbẹ́ wọn mélòó, ẹgbẹ́ wọn godfather àbí ẹgbẹ́ wọn wọn abẹ́.
má tiẹ̀
Má yẹ kí n sọ̀rọ̀, má yẹ kí n rí sí ẹ o.
máa wo tiẹ̀.
Kì í ṣe ẹgbẹ́ wọn, ẹ̀yin alábòǹsí
Ah! Ẹṣin ńlá ló gbà. Irọ́ ni mi lè gbà.
ó tẹ̀ máa ha lọ́rùn ni, ó máa ha lọ́rùn ni.
Aha, aha lọ́fun. Ó máa ha lọ́fun.
Ẹ ṣáà ṣe sùúrù.
Ọmọ mi yé, dákun gbọ́ o, má fòwúrọ̀ sí ẹ,
Kí ni tó ń ṣe aha lọ́fun?
Kí ni nǹkan tó fẹ́ sọ sọ̀rọ̀ tó wà nílẹ̀ tó kàn ń lọ tó ń bọ̀ bí ẹni?
òwúrọ̀ lọ́jọ́.
Orí ẹ ló dàrú, orí ẹ ò pé ni. Kí ni nǹkan tí mo fẹ́ sọ sí? No, sójú ọmọdé ni àbí kí ló ń bá mi sọ? Kí ni mo fẹ́ sọ sí wípé olóyún orí burúkú àbí tó? Kí ló sọ pé ó ní? Ta ló lóyún ọ̀hún fún? Ẹrù tó wà nínú ẹ̀, mo mí ẹrù tó wà nínú ẹ̀, ta ló ní? Sọ fún mi.
Fúnṣọ́, òun bí mi lè pé ta ló lóyún tó wà nú mi. Ìwọ ló lóyún tó wà nú mi náà, àbí kí ni gbogbo eléyìí náà?
Mi ò ní o sunkún o, ọpọlọ ẹni mo ní kó lo o. Ṣó ti yẹ ẹ́ sì tó bá dẹ̀ fẹ́ lu ọpọlọ ẹ̀ wàá mọ̀ pé nǹkan tó wà nínú ẹ̀, ẹrù tó wà lára ẹ̀ yẹn kò yẹ kó wà bẹ́ẹ̀ ní sànsàn. Iṣẹ́ wo ni mò ń ṣe? Owó wo ni mo ní lọ́wọ́ tí mo fẹ́ fi take care ìwọ fúnra rẹ àti ọmọ tó wà nínú ẹ̀? Ó dẹ̀ lu ọpọlọ ẹ̀ náà, kó lórí ẹ̀ náà. Wọ́n bí mi ò ní stress nínú nǹkan tó gbé sínú yẹn o. Lọ ṣe nǹkan tó o bá mọ̀ kó tọ́ láti ṣe. Tó o bá dẹ̀ mọ̀ tó yẹ kó ṣe, máa pe ọmọ kékeré tó tu ẹ, á wá bá ẹ ń sìn, á kọ́ ẹ ní nǹkan tó yẹ kó ṣe. Á sọ bó ṣe máa ṣe fún ẹ.
But Fúnṣọ́, ṣé fault mi lóyún tó wà nú mi ni?
Ẹbí tèmi ni.
Ṣé fault mi nàbí ìgbà tó ń ṣe tó ń dùn mọ́ ẹ? Ṣé mi sọ pé kò protect ara ẹ ni?
Ìgbà tèmi ń ṣe tó ń dùn mọ́ èmi kó dùn mọ́ wọ. Bí mi ò ṣe protect ara mi tí mo wà lórí ẹ̀, ṣé ò fà mí mọ́ra padà? Àbí ńgbà tí mo fẹ́ dìde, ṣé ò fà mí nídìí padà? Ṣé ò ràn dímọ́ di padà? Àbó ṣe bẹ́ẹ̀? Àbó fọwọ́ ra mi lórí? Give it to me, baby. Àwa sọ̀rọ̀ tó ń sọ fún mi pé tó sọ fún mi pé kí n máa protect ara mi. Ṣé yẹn ló kàn? Má bínú, jẹ́ ká máa wọ́n bí fílẹ̀ bẹ́ẹ̀, jẹ́ ká jọ máa rojọ́ yẹn lọ. Oyún tó wà nínú ẹ̀, èmi ò nídìí ẹ̀ ni, and that is the final. Ṣó ti yẹn ń sìn mọ́ bó ṣe máa yọ tó bá mọ̀ kó fẹ́ kébi àti ẹ̀yìn jọ wà. Ológbọ́n ẹ̀.
Fúnṣọ́, kí ló fẹ́ ṣẹlẹ̀ sóyún tó wà nú mi? Nǹkan tí mo fẹ́ mọ̀ nìyẹn. Nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ sí ni kò sọ fún mi sínsìn.
Ẹ wàá fọ ẹ ìbéèrè tó yẹ kó ti kọ́kọ́ béèrè láàkọ́ ni kó tó máa ṣe bí wèrè. Ohun tí mo fẹ́ kó ṣẹlẹ̀ sóyún tó wà nínú ẹ̀ ni pé lọ yọ ká ṣẹ̀ṣẹ̀ tún bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ni, ká ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Kí lọ yọ oyún?
Bẹ́ẹ̀ni, lọ yọ.
Kémi lọ yọ oyún?
Lọ yọ o, ká ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Tó bá jẹ́ kó lè gbẹ ẹnu jáde, ó pé o.
Ó pè ya pẹ́ bẹ̀ dáadáa kó gbẹnu yẹn jáde olóòlè bí ẹ o tí ò bá gbẹnu jáde wọ́n á bẹ̀ fà jáde. Èmi mo sọ bẹ́ẹ̀ fún onírà wo wo jẹ́ kúkú tiẹ̀ mọ́ bẹ́ẹ̀.
Ọmọ mi yé, dákun gbọ́ o, bàbá máa fòwúrọ̀ ṣeré. Ìfẹ́ tí ń bá sọ òwúrọ̀ lọ́jọ́ ni mo fi pa. Ọmọ mi yé, I have spoken my mind. Máa fòwúrọ̀ ṣeré. Òwúrọ̀ lọ́jọ́.
You're startled. Ẹ̀rù bà ẹ́. Ó ti dóṣù mélòó? Oh. Jùmọ̀kẹ́ olóyún. Congratulations. Congratulations. I applaud you. The first ọmọ bàbá no case tó máa lóyún outside wedlock without masters. Ah. Ìwọ ò mọ̀ pé mo ti ń ṣọ́ ẹ for some time now. I've been watching you. Gbogbo bó ṣe ń sá kiri tó ń lẹ̀ mẹ́gbẹ́ ògiri. It is confirmed. Well confirmed. Too bad. My dear, too, too bad. Ó dẹ̀ mọ̀. You know my stand when it comes to pregnancy. Ọmọ no case kankan. I mean, no daughter of no case ló máa lóyún láì parí first degree, masters. Èyí tó bá ṣe bẹ́ẹ̀, yeah, she will cease to be my daughter.
Oh, Daddy, please. Daddy, please.
Jùmọ̀kẹ́ ọmọ no case. Mo disown ẹ. You are disowned.
Daddy, please.
You are no more my daughter. Nonsense. Idiot. Bastard.
Ọmọ mi yé, dákun gbọ́ o, máa fòwúrọ̀ sí ẹ, òwúrọ̀ lọ́jọ́.
Lawrence, mo
Bọ̀dá.
Ọmọ mi yé.
mọ̀ ẹ́ dáadáa. See, I know you to be a disciplinarian. Nǹkan tó bá ti sọ bẹ́ẹ̀ ló máa ń rí. Ṣùgbọ́n mo fẹ́ kó wọlá tèmi gẹ́gẹ́ bí ọ̀nkú ẹ, ẹ̀gbọ́n ẹ tó train ẹ, kó dáríjì ọmọ yẹn. Yes, kó dáríjì.
Bọ̀dá, I am glad wípé ẹ sọ pé ẹ̀yin lẹ train mi, which means you know me too well. Èmi ò kì í ṣe èèyàn tó máa sọ pé ó dàárọ̀ tó máa padà ṣe good evening. It simply means my words are my bond. Bọ̀dá, there is no ignorance in law. Ẹ mọ̀ wípé òfin ni nínú ilé mi wípé ọmọkọ́mọ tó bá ṣèṣì mention wípé òun fẹ́ marry láì ní masters, tí ò kàwé dé masters ni mo mean, ó lè má tètè yé yín, tí ò kàwé dé masters, mi ò ní ṣe wedding yẹn fún. Ká tó ṣẹ̀ wá sọ pé èyí tó lọ gbóyún, she got impregnated.
Ẹ Lawrence, Lawrence, ọ̀dà, mo ń gbọ́, mo ń gbọ́.
One minute, bọ̀dá. Òun ò mọ̀ pé mò ń ṣọ̀hún. Gbogbo kùrùkẹrẹ kùrùkẹrẹ tí n bá ránṣẹ́ 1 hour, á lo 8 hours. Á sọ fún mi pé mọ́tò kan l'accident lọ́nà, ọ̀kadà méjì ń jà, ewúrẹ́ cross títì. Kò mọ̀ pé result ẹ̀ máa jáde.
Lawrence, nǹkan tí wọ́n wá fẹ́ fi yé wọ̀ ni wípé agbàpọ̀fin tiẹ̀ ní. You see, sometimes laws are made for animals. Then tó bá yẹ pé laws yẹn ẹ ṣe fún èèyàn, ó máa ẹ máa èèyàn máa ń bẹ̀ díẹ̀ díẹ̀, at least ó máa ń wà flexible lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Bọ̀dá.
You listen, listen, listen. Mo fẹ́ kó mọ̀ wípé orí bíbẹ́ kọ́ ni oògùn orí fífọ́.
Now listen, bọ̀dá.
Yes, ọmọ ẹni ò dẹ̀ ní burú títí ká fi fẹ́kùn pàjẹ́.
Bọ̀dá.
Yes.
Mo like gbogbo àwọn òwe yín, but ẹyọ kan ni màá fi dá padà fún yín. There is no ignorance in law. Òfin lòfin màmá jẹ́. In my household, òfin mi ló gbọ́dọ̀ múlẹ̀, bọ̀dá.
Ó dáa, Lawrence, ní ìsìn tó ti wá lóyún báyìí, ṣé o fẹ́ kó lọ ṣẹ́ ni? Tó bá ṣe oyún, that is another criminal act tó yẹ pé gọ́ọ̀mẹ̀ntì ò gbọ́dọ̀ gbọ́. Kí ló fẹ́ ká ṣe báyìí? Ìyẹn mo ṣe sọ pé kó jọ, kó dáríjì nítorí ti tèmi. Kó jọ at least tí gbogbo èèyàn bá lè gba nǹkan lọ́wọ́ èmi, máa lè gba nǹkan lọ́wọ́ ẹ, Lawrence.
Bọ̀dá. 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 Mi ò fẹ́ pẹ́ lórí ọ̀rọ̀ yìí mọ́. The case is sealed. She ceased to be my daughter.
No, no, no.
Bọ̀dá. Ẹ mọ̀ pé mi like yín gan. Mo dẹ̀ máa ń gbọ́rọ̀ sí yín lẹ́nu.
Yes.
Inú mi á dùn. Wálé, Ṣẹ́gun, Àtọ̀dá, ọkùnrin ní gbogbo wọn. Ẹ̀yin ẹ mú òun kó jẹ́ ọ̀kan láwọn the only obìnrin láàárín wọn. I mean, that is good. She ceased to be my daughter.
Lawrence, àwọn ọmọ tèmi ni wọ́n dárúkọ yẹn, ọmọ tiẹ̀ lélẹ́yìí. Yes.
What, my friend? My friend? Ṣorí kìíní ó dàbí hockey stick. Kí ló máa ń fi hockey stick ṣe? Wọ́n fi ń play. Tí mo bá fi gbá ẹ, orí ẹ máa roll lọ sọ́dọ̀ ńkú.
Lawrence, o fẹ́ nà lójú mi.
Yes. Màá nà.
That is rudeness.
Bọ̀dá, àá padà lọ sọ yẹn family.
Yes, yes. Then òun láti gbẹ̀gbẹ̀ rẹ̀ léyìí. You have to forgive her.
It is too late.
It is too late.
Ojú ẹni màlà
Lawrence, it is too late.
Too late.
àrítọ́, ojú ẹni màlà àrí ẹnu. Ojú ẹni màlà àrítọ́, ojú ẹni màlà àrí ẹnu.
Jùmọ̀kẹ́, Àdùfẹ́, ọmọ Abímbọ́lá, má bínú sí mi. Èmi mọ̀ pé wàá ti wá mi lọ sílé tó ò dẹ̀ lè rí mi. Èmi mọ̀ pé pẹ̀lú ìbànújẹ́ ni wàá fi máa ka mẹ́sẹ̀gì mi. Mi ò mọ̀ mọ̀. Àwọn nǹkan tó pọ̀ ni mo rò papọ̀ kí n tó fìlú sílẹ̀. Foríjì mi. Tí Ọlọ́run bá kọ pé a tún máa ríra, àwọn pàdé. Mo fi ẹlẹ́dàá mọ́ mi ẹ̀bẹ̀. Fúnṣọ́ ti bà tèmi jẹ́ ooo. Mo ní mo ti fẹ́ bẹ̀rẹ̀. Mo ní mo ti fẹ́ bẹ̀rẹ̀ ooo. Fúnṣọ́ ti bà tèmi jẹ́ ooo. Ìyá ló fi jẹ́ ẹlẹ́dàá mi yìí. Ẹlẹ́dàá mi máa wò mí ooo. Ayé mi ti bàjẹ́. Ayé mi ti bàjẹ́, bó ni màá ti bẹ̀rẹ̀? Ìwọ ni màá gbé wọ́. Fúnṣọ́ ṣe lè fún mi. Fúnṣọ́ ṣe lè.
Tètè tẹpá mọ́ṣẹ́, àtẹ́lẹwọ́ ẹni kì í tán ní jẹ́. Ọmọ mi dákun gbọ́ o, ọmọ mi yé, dákun gbọ́ o, gbọ́ máa fòwúrọ̀ ṣeré. Etí ń bá sòwúrọ̀ lọ́jọ́ ni mo fi pa.
Hello, baby. I'm fine. Are you? Mo wà, okay, mo wà, okay. Oh, that's good. O fẹ́ wá rí mi? Oh, má bínú ìyàwó ẹ̀. Mi ò rántí sọ fún ẹ tẹ́lẹ̀ ni. Èmi àti ọ̀gá wà ní headquarter wa ní Àkúrẹ́ báyìí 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 bí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀. Ẹ ibẹ̀ la wà. Time tí a máa dé. Ẹ bí mo ṣe ń wo yìí, ó máa fẹ́ tó 2 weeks. Yes, 2 weeks. Yeah. Ẹ máa pè é tí bá ti dé. Obìnrin.
Pẹ̀lú mi, jọ má bínú, ṣé iléeṣẹ́ wa tá a jọ wà níbàyìí?
Jọ̀ọ́ má bínú, kan sọ bó ṣe jọ Àkúrẹ́ fún mi torí mi understand ẹ̀.
Láàrin ìgbà àti ẹ̀, ṣé kò ń ṣàkúrẹ́ la wà yìí? Sí nǹkan tí kò yẹ jẹ́ kí n láyé ẹ̀. Sórí ọmọ fún mi yìí, tó bá ti rí i pé oṣù ti fẹ́ parí ló máa ń disturb life mi. Owó ìṣàlù, ó sì mọ̀ pé máa gba salary náà. À ń ṣé mi ò ní nǹkan tí mo fẹ́ fowó ṣe ni.
Ó ti yé mi. Mo ti mọ reason tí bíbá yìí tó fi di Àkúrẹ́.
Yes, Àkúrẹ́ la wà. Ọlọ́run ti kò lọ.
Banji Banji.
Jùmọ̀kẹ́.
Ọ̀gá, mo máa láìpẹ́ kọ́ tẹ̀ ìkẹ́.
Thank you very much.
Gbà, ọ̀gá ní pé kí n fún ẹ pé kò ṣiṣẹ́ lórí ẹ̀.
Okay, ọ̀dà, no problem.
All right.
Jimmy, jọ̀ọ́ má bínú, tó bá ti close lónìí, báwo movement ẹ̀?
Mi ò ní nǹkan tí mo fẹ́ ṣe, ilé ni mo ń lọ.
Ẹ̀ bọ̀, tá bá ti close, mo fẹ́ rí ẹ̀ dẹ́.
Okay, no problem.
Màá pè é báyìí.
All right.
All right.
Banji Banji.
Jimmy.
Mr. Banji Banji, ẹkùn fúnra rẹ̀.
Pẹ̀lú mi, kí ni ìtumọ̀ ẹkùn?
Nothing, mo kàn sọ̀rọ̀.
Ẹ dé o, staff ni gbogbo wa náà. Ó wá síbí, mo dey appreciate ẹ. Kí ni big deal nínú yẹn? Ọkàn ẹ dọ̀tí. You have dirty mind.
Staff ni gbogbo wa. Of course we are. Bad man. See.
Banji, ṣórí tí bá máa gbẹ̀ṣẹ̀ nìkan ni màá sọ fún ẹ wípé o ò dùn lọ́mọkùnrin. Kò sóbìnrin tó máa rí ẹ tí ò ní wò wípé ah, bẹ́ẹ̀ yóò tiẹ̀ jọ ọkọ òun kó jálẹ̀ òun.
Thank you very much.
Because bí mo ṣe máa ṣe nǹkan mi kò yí padà. Banji, mi ò ní interest.
Jùmọ̀kẹ́, ló tó sọ̀rọ̀ báyìí? Kí ló tó tiẹ̀ consider gbogbo effort mi lórí ẹ̀ láti jọjọ́ rẹ̀? Ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀ dáadáa. Bọ́ tíbi tí o sọ dé yìí, ó kù díẹ̀ káàtó. O bá tiẹ̀ gbìyànjú láti understand nǹkan tèmi náà ń bẹ̀ sọ. Jùmọ̀kẹ́, please now, why tó fi ṣe báyìí fún mi?
Banji, àwọn Yorùbá máa ń pa òwe kan, wọ́n ní ìkòkò kò gbọ́dọ̀ dání lágòlò lẹ́ẹ̀mejì. Kò possible. Cause mi ì fẹ́ kí past mi kó tún rí ẹ̀kọ́ mọ́. Please, let's forget about it.
Jùmọ̀, sórí gbogbo nǹkan tó sọ, kò sí tí ò yé mi dáadáa nínú ẹ̀. Ẹ̀dá, bó ṣe ń wò mí náà, Jùmọ̀kẹ́, mi náà ń ṣọmọ kékeré. Tí n bá ṣàlàyé nǹkan tí àwọn obìnrin ti fojú mi rí, ẹ̀rù á bà wọ́n fúnra ẹ̀. But mo believe pé past tèmi náà nìyẹn. Jùmọ̀kẹ́, tí ẹ try láti understand me now, eh? Please. Gbọ́ nǹkan.
Banji, ṣórí tí a bá ju abẹ̀bẹ̀ sókè nígbà ìgbà, ibi pẹlẹbẹ báyìí ló máa mú lélẹ̀. Relationship láàrin mi àti ẹ̀ kò lè work. Jọ̀ọ́.
Ẹni bá ní sùúrù ohun gbogbo ló ní. Tóra sóre tètè kò ní kọjá lọ.
Ní tèmi o, èmi ò blame Jùmọ̀kẹ́ o.
Wálé, kí ló tó ń sọ̀rọ̀ báyìí? Jọ má bínú, ṣé nítorí wípé ọkùnrin kan ti ṣe nǹkan tí ò dáa fún Jùmọ̀kẹ́ rí, ó mì pé gbogbo ọkùnrin ló máa disappoint ẹ? No, life ò rí bẹ́ẹ̀ yẹn. Ìyẹn ti kọjá, kò yẹ. Omi tuntun ti rú, ẹja tuntun dẹ̀ ti wọnú ẹ̀. New life la ní kí Jùmọ̀kẹ́ live, kò yẹ. Jọ má bínú ọ̀rẹ́ mi, ṣé o mọ̀ wípé tí mọ́tò bá gbá èèyàn kan, mọ́tò làwọn fi gbé ẹni yẹn padà? Mọ́tò làwọn fi gbé lọ sí hospital náà. Jọ má bínú, so ẹni tí mọ́tò gbá yẹn, tó bá treat ẹ̀, tára ẹ̀ bá yá tán, ṣó máa padà sọ fún èmi wípé òun ò ní wọ mọ́tò mọ́ láyé òun? Ó máa padà wọ mọ́tò. Ohun tí mò ń try àti sọ fún ẹ nìyẹn.
Àmọ́ ṣé òótọ́ ló nífẹ̀ẹ́ girl?
Wálé, understatement nìyẹn. Mo love Jùmọ̀kẹ́ dákú, mo love Jùmọ̀kẹ́ pa. Ṣo fẹ́ gbọ́ Wálé? Látìgbà tí Jùmọ̀kẹ́ ti wá join wa lè iṣẹ́ yìí tó ti ń bá wa ṣiṣẹ́ ni mo ti ní feelings fún. Ah! Tí Jùmọ̀kẹ́ bá ń rìn báyìí, tó ń lọ báyìí, tó bá ti ń kọjá báyìí, èmi ò ní nǹkan méjì tí mo ń wò, gbogbo movement Jùmọ̀kẹ́ ló máa wà lórí mi.
Mi ò tiẹ̀ ń concentrate dáadáa ní gbogbo ìgbà yẹn. My friend, mo love ẹ pa, mo nífẹ̀ẹ́ pa. Ní mo ṣe ń sọ fún pé kó tiẹ̀ wà nínú ayé mi, kémi náà wà nínú ayé ẹ̀, ká máa wọlé wọ̀de kí gbogbo ẹ̀ lè dùn dáadáa. Ó yẹ kó yí ẹ̀ náà wálé.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, àmọ̀ràn tí mo fẹ́ gbà ẹ́ ni pé má fi fífẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀.
Okay.
O lè dá bí ọgbọ́n bí ọgbọ́n kẹjọ bẹ̀rẹ̀ láti bí ọ̀rẹ́. Mo mọ̀ pé tó bá yá, ìwọ náà fine boy ní ẹ̀, ó máa fọ̀ fún ẹ.
Over. Bàbá ìmọ̀ quality pa. Walex. Walex. Ṣé orí wọ fúnra rẹ̀ ọpọlọ ẹ pọ̀? Sórí ìtòlẹ̀ tún sọ yẹn náà, èmi gan kò jẹ. Mo wà á lé pẹ̀lú ẹ̀ bọ̀ kò sí problem. Good morning, sir. Ẹ káàárọ̀ sir. Ẹ kú iṣẹ́ àná sir. Ṣé kò rẹra sir? Family nǹkan sir.
Mr. Banji.
Yes, sir.
Wálé yìí, idiot ló máa bá yé ẹ jẹ́. Yes. Wálé yìí ló máa kú báyìí. Aláìníṣẹ́ tiẹ̀ tí ò fẹ́ kan ṣe, ó wá jókòó sọ́dọ̀ tiẹ̀ láàárọ̀ kùtùkùtù, ó ń bẹ ẹrù jọ, wọn náà dẹ̀ tẹ́tí sílẹ̀, ó ń gbọ́, kò sí wàhálà.
Ẹ má bínú sir.
Torí gbà míì wà tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo á máa fara ko mí ní sọ jù ẹ lọ. We keep shut. Orí ẹ ti dàrú. What's the problem? Kí ni wàhálà ẹ? Wo ọgbẹ́ mi ò bẹ́ẹ̀ sọ̀rọ̀, mi ì ta sí ẹ rárá. Ẹni tí mo fún advice tó darí, no problem. Àkọ́kọ́ wà tó máa ṣàjẹ́ kó yí ẹ. Èmi lọ̀gá iléeṣẹ́, kò dẹ̀ sára tí mi lè dá. Jẹ́ kí nǹkan wá yẹ ẹsẹ̀ sórí nínú ẹ̀wù báyìí lápá wa.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, ọ̀gá, ọ̀gá.
Àwọn ará létí. Ẹ máa o tún fẹ́ jókòó. Múra sí. O tiẹ̀ lérò ó lọ ṣiṣẹ́. Hello. Mo wà òkè jàre, báwo ni ó màmá lẹ́dá níkẹ́?
Mo ti pe nọ́mbà ẹ bí ẹ̀mẹ́rin ní èní, mi ò kílé tí ò gbé.
Má bínú, má bínú. Mo fi fóònù sí yàrá ni, ìta ni mo wà. Má bínú, báwo ni nǹkan? Ṣé ò sí ewo lárí gbọ́ o?
Mo kàn fẹ́ béèrè ibi tí wàá ti Jùmọ̀kẹ́ bá ọ̀rọ̀ yín dé ni.
Ah. Ọ̀rẹ́ mi, má bínú, mo ti ṣẹ̀ ẹ́, má bínú. Àná ló yẹ kí n tiẹ̀ ti pè ẹ́ lórí ọ̀rọ̀ èmi àti Jùmọ̀kẹ́ yẹn, torí mo mọ gbogbo ipa tó kó lórí ẹ̀. Má bínú jọ. Jùmọ̀kẹ́ ti gbà fún mi o.
Mo bá ẹ yọ̀ o, nǹkan rere leléyìí o.
Ó ti gbà fún mi jàre. In fact, ó lágbára díẹ̀, ó lágbára díẹ̀.
Ṣé o ti rí nǹkan tí mo máa ń sọ fún ẹ? Tó bá jẹ́ pé bí o ṣe ń fi ṣan sí tó ń fi ṣan sí tí mi ò sọ fún ẹ pé kó tún put more effort, ó lè má rí bẹ́ẹ̀ fún ẹ, but nǹkan rí náà ni. Ṣé o ti rí sìn, wọ́n máa ń sọ pé kò jẹ́ kí n gbádùn lobìnrin máa ń gbà fún. As in bó ṣe put more effort yẹn, sórí pé ó jẹ́ tiẹ̀.
Yes, òótọ́ lọ̀rọ̀ ẹ, òótọ́ lọ̀rọ̀ ẹ. Èmi gan ló yẹ kó máa pè ní ìgbétẹnumọ́gi oògùn.
Bó ṣe kó rí nìyẹn, this one call for a celebration. A ní láti celebrate eléyìí.
Exactly, kò sí irọ́ nínú yẹn, kò sí irọ́ nínú yẹn. A máa celebrate ẹ, of course, a gbọ́dọ̀ celebrate ẹ ní. But ohun tó máa ṣẹlẹ̀ ni wípé bóyá tá a bá ti pàdé ní ibi iṣẹ́ after off tọ̀dọ̀ ẹ, à celebrate ẹ yẹn òde.
Kò sí wàhálà, a máa pàdé lọ́fíìsì, but nǹkan ayọ̀ ni okúre lẹ́ẹ̀kan sí i. All right, ṣá.
Ó dà, kò burú, ó ṣé gan ni o. Yeah. All right, ó ṣé ọ̀rẹ́, thank you very much. Ah, Wálé. All right, no problem.
Ojú ìwé fún mi báwo? Mo rí pé o ti ń gbọ̀n, mo rí pàrẹ̀ ò balẹ̀ ń sìn. Mo kàn béèrè lọ́wọ́ ẹni pé kí ló ń ṣe ń bí. Ẹni tó bá wá bá ń bí òun ni kò jẹ́ kí n mọ̀.
Tó bá lọ jẹ́ pé nínú family mi lẹ́ni tó wá bá ń bí, o ti mọ̀ pé ègún nìyẹn. But tí ò bá kí ń ṣe family mi lẹ́ni tẹ́jọ gbéra yín wá síbí, no problem. Bọ́lọ̀ ń ṣe kọ́ nìyẹn, máa bá tiẹ̀ lọ kémi náà máa lọ ń tèmi. Nítorí KS ló sọ fún mi wípé òun lọ. KS tó dẹ̀ sọ fún mi pé òun lọ, òun ló wà lọ́hùn yẹn bẹ́ẹ̀. So kí ni KS ṣe wá jọ ẹbí?
Mo fi KS júwe fún ẹni, baby.
Bí pé mi ò lọ́pọlọ, mi ò dẹ̀ mọ̀ lù ú.
Kò kí n ṣe bẹ́ẹ̀ náà.
Ó ṣe sọ fún mi pé opposite KS ni wọ́n lọ.
Okay, fine. Mo mọ̀ pé mo jẹ̀bi.
Ó jẹ̀bi o, ó jẹ̀bi. Kí ló wá ṣe ń bí? No, bó ṣe ń bẹ̀rẹ̀ nìyẹn náà, bẹ́ẹ̀ ṣe ń lose ọkọ nìyẹn sìn. Wàá máa sọ fún mi pé àtijọ́ wà tipẹ́, kí ló tó máa ṣe lè fún mi náà, bébí o ṣe máa ṣe báyìí náà, ọ̀tọ̀ níbi tó júwe fún mi, ọ̀tọ̀ níbi tí mo ti bá ẹ. Jọ sọ fúnra rẹ bó ṣe wà yìí.
Bí náà.
Bébì báwo? Náà mo ò tí ì dáhùn kan tí mò ń fi mí wo sọ̀rọ̀ sókè, kí ló ṣe ẹ bọ́ kí ni kí n fọwọ́ ṣe?
No, stop now.
Òun káwọ́ mi méjèèjì síbi ìbàdí ẹ̀ ni mo ní kí ni kí n fọwọ́ yẹn ṣe. Question tí mo bí ẹni kò dáhùn.
Yeah.
Kí ló wá ṣe ń bí ńgbà tó jẹ́ pé bí kò ló sọ fún mi pé ó gbọ́?
Mo kò lè yí ẹni wọ́n yẹn fi KS júwe fún ẹ pé opposite KS ló ń bọ̀ náà, baby, stop.
Ní kíni? Yẹ yẹ mo dáhùn, ẹgbà mi.
Ẹni bá ní sùúrù gbogbo ló ní. Tóra súré tètè kò ní kọjá lé.
Arákùnrin, ọmọbìnrin tẹ́ ló dé egun, ẹ̀yin yàwó àfẹ́sọ́nà yín ni.
Tóra.
Àfẹ́sọ́nà mi, èmi àti ẹ̀ ti wà á sìn kì í ṣe ọ̀rọ̀ ọdún 2 báyìí. Mo dẹ̀ nífẹ̀ẹ́ dáadáa torí ọmọ gidi ni. Gbogbo nǹkan tí mò ń fẹ́ lára ọmọbìnrin ló wà lára ẹ̀. Tó ti yé ń sìn. Ohun tó wá rú mi lójú gangan nínú ọ̀rọ̀ yìí tí mo fi sọ lójú Tọ́lá tó fi júwe ọ̀dọ̀ yín fún mi. Ó ti tó bí obìnrin méjì mẹ́ta ń sìn tí wàhálà yìí ti ṣẹlẹ̀ sí. Ìkan ti wà tèmi àti ẹ̀ tí ń fẹ́ra tipẹ́ tí wọ́n sọ pé sick. Wọ́n ṣe sọ pé kí n má fojú rẹ̀ mọ́ nìyẹn. Ìkan wà tó jẹ́ pé mi ò tiẹ̀ fẹ́ mọ̀ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀. Orí mi kàn bẹ̀rẹ̀ sí ní dìde torí mi wú tí n bá ti fojú kan báyìí ni. Ohun tó fà á tèmi àti ẹ̀ náà ò fi fẹ́ra mọ́ nìyẹn. Ilé ìkẹ̀dẹ̀rẹ̀, eléyìí tá à ń sọ̀rọ̀ nípa Désọ́lá yìí, tó bá léèyàn nífẹ̀ẹ́ obìnrin láyé, ah, mo máa nífẹ̀ẹ́ Désọ́lá o. Kò ń dà mí láàmú, ọmọ gidi ni, ó dùn wò, ó dùn rí. Ẹ wo, mi ò fẹ́ kó rí bíi tàwọn tàkọ́kọ́ o. Àwọn tí ṣáájú ti lọ o. Gbogbo nǹkan tẹ́ bá máa ṣe láti jẹ́ kí Désọ́lá dúró tì mí ni mo fẹ́. Ẹ jọ̀ọ́.
Arákùnrin,
Sir.
eléyìí tèmi ń wò lójú kínní mi,
Yes sir. Yes sir.
ẹ lè fẹ́. Bẹ́ẹ̀ bá gbìyànjú rẹ̀, ohun burúkú máa já lóhun burúkú ni. Àpẹẹrẹ rí wọn, ẹ má gbìyànjú rẹ̀ o.
Ṣé pé Désọ́lá tó fẹ́ bọ́mọ mi lọ́wọ́?
Ẹ lè fẹ́, ẹ kì í ṣe tẹ́lẹ̀ fẹ́.
Mi ò tún lè fẹ́. Hey.
Ohun tí mò ń rí bí kì í ṣe tẹ́lẹ̀ fẹ́. Ó ti lọ. Àmọ́ kíní kan ń bẹ nídìí rẹ̀, mò ń bọ̀. Ẹ wà, ẹ kọ́ wájú orí yìí, ẹ ta òkun. Agbègbìnrin agbègbìnrin ìyàwó jàtàǹpàkò tó fi kọ́gùn gbẹ́. Ẹ̀yin lè dífá fún wọn níjà yìí kòlórí ọmọ afá tí ń ṣẹbọ nítorí ọmọ. Ọ̀nà kára nílẹ̀ ẹbọ ni kò yá àmúṣe. Arákùnrin,
Sir.
ẹ̀yin ọmọbìnrin kan rèé tí ń bẹ lójú kìnínní. Ẹ̀yin àti rẹ̀ ẹ ti jọ wà lọ́jọ́ tó pẹ́.
Náà ni mo sọ Désọ́lá ni.
Désọlá kọ́. Àmọ́ nǹkan kan ló dájà lẹ̀ láàárín yẹn tí ò tó nǹkan. Kódà eléyìí tí mò ń wò yìí ti bímọ fún yín o. Ẹ̀yin
Ẹ sà, ẹ sà, Tọ́lá tó júwèé yín fún mi sà. Bóyá nǹkan tí Tọ́lá ń ṣe àbí tó ń mọ̀ yín mọ̀. Mi ìfẹ́ lè sọ pé yẹn ló fẹ́ yé yín jù o. Torí ibi tẹ́ ẹ wá sọ gbẹ̀yìn ẹ ti fi bàjẹ́ rárá o. Èmi bímọ. Because èmi ò fẹ́ yàwó rí dẹ́kun tí mo fẹ́ bímọ.
Ǹjọ́ orúkọ mi?
Mi mọ̀.
Kékeré àwo ni mi ti ń dẹ́rù bàgbà wo. Ẹ wo ọmọbìnrin tí mò ń sọ̀rọ̀ rẹ̀, Ẹ gbìyànjú kẹ́ ẹ wá kan. Bẹ́ẹ̀ bá ti rí ẹ bẹ̀ dáadáa. Bẹ́ẹ̀ bá ti bẹ̀ tán yóò gbọ́ sí yín lẹ́nu. Òun lẹ́fẹ̀ẹ́ o. Ẹ sì gbọ́mọwọ́ rẹ̀. Ló bá tán. Lọ̀rọ̀ yín ó bá là pérégede lẹ́ẹ̀ máa rí ṣe dáadáa. Ó dáa. Ìbejì lẹ́ẹ̀kọ́ fi ṣàkọ́bí tẹ́ ẹ bá máa bímọ.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ah, ẹ wá sá o.
Ok, ẹ jọ̀ọ́, mo ń béèrè lady kan bì ní Júmi.
Yes sir. Júmi, Júmi, Júmi.
Bẹ́ẹ̀.
Ok, ẹni sùn, ẹ jẹ́ kí n máa yín pè wọ́n.
Ọ̀, ẹ ṣé gan, thank you. Ṣe
Sister Júmi! Sister Júmi!
Yes.
Ẹnì kan máa ń béèrè yín ta yẹn.
Èrè mi. Bọ̀ mi ìrètí àlejò.
Well, mi wàá lè sọ ọkọ tí mi ìrójú wọn rí o.
Ẹ mọ̀ wọ́n rí.
Mi ì mọ wọn rí, mi ìrójú wọn rí. Wọ́n ṣàná wọn béèrè Júmi, tó mi wàá mọ̀ bóyá.
Ẹ pẹ̀lẹ́ jàre. Àní Júmi ni mo sọ, Júmi, Júmi.
Sir.
Èmi náà mú jẹ́ bẹ́ẹ̀ sà.
Ẹ mú ọ́ndà. Júmi lórúkọ tẹ̀yìn náà àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Rárá, ẹ get mi, Júmi tí mò ń sọ yẹn ń gbé flat tó wà nísàlẹ̀ yẹn.
Ẹ àǹtí Júmi náà lélẹ̀, àwọn ló ń gbé flat yẹn, àǹtí Júmi náà nìyẹn.
No, Júmi tèmi béèrè olómi lára tó wọ̀n. Kò yẹ yín.
Ṣé tí wàá bí tipẹ́ ni sà?
Ó mo ti wá bí tipẹ́ lóòótọ́, bọ̀ Júmi tí mò ń béèrè, mo mọ ibi tó ń gbé, mo mọ flat tó wà gangan, bóyá kí n kúkú wọbẹ̀ kí n lọ.
No, kò ní ṣe bí àǹtí Júmi tó ń gbé lọ́wọ́ flat ìsàlẹ̀ yẹn.
Flat tó wà níwájú ibẹ̀ ni.
Àǹtí Júmi náà rèé, àwọn rèé.
Júmi tó wá tó ó wá wà ń bẹ̀ nǹkan, ṣẹ́gbọ́n yín ni àbábúrò yín?
Okay. Wọ́n lẹ́ni tó kó kúrò ń bí, Júmì ló ń jẹ́. Júmì dẹ̀ lórúkọ tèmi náà, àwa la dẹ̀ wá ń bí nísìn. Bọ̀ mi mọ̀.
Ok, Júmi kó jáde, Júmi kó wọlé.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, mo mà ti ní problem báyìí jọ tó lọ. Ẹ sà, ẹ jọ, mi ò mọ̀ bóyá nígbà tó máa kó jáde ẹ mọ ibi tó kó lọ.
No.
Mi ò lè sọ, kọ̀sìgbà tí mi máa fi move in, tí máa fi wọlé síbi báyìí, dẹ́pẹ́ ní tẹ́ ń béèrè yẹn máa ti kó jáde ńgbà yẹn.
Ẹ̀yin kọ́? Ẹ ò mọ̀ náà.
Mi ò mọ ẹni tí ẹ̀ ń sọ, mi ti ẹ̀ rí wọn rí.
Ẹ dẹ̀ mọ ibi tó wà.
Ah, mi ì mọ anybody.
Ẹ brother, ẹ má worry, ṣe rí ilé yìí, mi mọ bí dáadáa. Mo dẹ̀ mọ àwọn kọ̀ọ̀kan náà nù lé. Ẹ jẹ́ kí n wọnú ilé, ó ṣeé ṣe kí n rẹ́ni tí màá béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n lè mọ ibi tí Júmi kó lọ. Inú ìṣòro ni mo wà o, ẹ sà, mi ò mọ bẹ́ẹ̀ ṣe ń rí mi o. Mi ì wà alright nínú mi mọ tẹ̀ ń rí níta. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n béèrè.
Ẹ mọ tí mò ń rò sà.
Sà, mo ti pè é pé ó kọjá nọ́mbà, ohun tí mò ń sọ kọjá nọ́mbà.
Bí akẹ́pẹ́ nọ́mbà ẹ nìyẹn. Ẹ jẹ́ ṣọ́ọ̀pù ní ilé tẹ̀ ń bọ̀ lélẹ̀ sà.
Ah!
Nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn.
Oh, wàhálà tí mo gbìn wọnú ayé mi o.
Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ pẹ̀lẹ́ sà. Bí akẹ́pẹ́ nọ́mbà wọn ṣá.
Ah! Oh my God.
Ẹ sà, ẹ lè pe nọ́mbà wọn bí ó máa lọ.
Mo gbọ́ sà.
Ó ti yé yín sà.
Mo ní gbogbo wà báyìí. Ìṣòro ti dé báyìí lọ lọ. Lọ. Ó dààmú.
Wípé ojú ẹ rí tó gbogbo nǹkan tó sọ.
Gbogbo ara mi gan rí tó nǹkan tí mo sọ. Kì í ṣe ojú mi nìkan. Kò síbi tí mi wẹ́ dé. Kò sí ibi tó bá sọ wípé àwọn gbọ́rò ẹ̀ síbi kan báyìí, màá tún ti dé bẹ́ẹ̀ ni. Àwọn á tún ti lọ síbẹ̀. Gbà nínú àwọn ọ̀rẹ́ mi méjì mẹ́ta tí mo mọ̀ nígbà yẹn, mo lọ béèrè lọ́wọ́ wọn. Bóyá ń gbé ẹ pamọ́ ní o, bóyá òun fẹ́ kí n rí ẹ ní o, bóyá nǹkan kan ṣẹlẹ̀ ní o, ẹ̀rù tiẹ̀ ń bà mí. Àmọ́ tí wọ́n bá sọ wípé mi àti ẹ máa ríra bá ṣe ríra ẹ̀, máa nírọ̀ ni. Wàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣá.
Ọlọ́run ṣeun. Wọ́n ní bó ṣe wọn Ọlọ́run, òun ló ṣe ń Ṣọlá ẹ̀.
Jẹ́ ká fi gbogbo yẹn lẹ̀, Jùmọ̀kẹ́.
Gbogbo ọ̀rọ̀ tí mo ti ń sọ fún ẹ, ìgbà tí èmi àti ẹ pàdé náà bá ṣe pàdé, ó ní nǹkan tí mo bá ẹ sọ. Ìgbà tá a dẹ̀ débí náà kó tó di pé ó sọ eléyìí tó sọ, ó ní nǹkan tí mo sọ. Gbogbo nǹkan tí mo wá sọ yẹn, ibo ló rò sí? Jọ̀ọ́.
Fúnṣọ́, sórí gbogbo ọ̀rọ̀ tó ń sọ látàárọ̀, kò sí tí ò dá ń bẹ̀, gbogbo ẹ̀ pátápátá ló dáa.
Ó ṣe. Thank you, thank you.
Àmọ́ nǹkan tó ń sọ yẹn kò lè work.
Me understand.
Ó yẹ kó understand better.
Ẹ mo ti ń wò báyẹn. Ó tó kí ẹ̀rù mi bà ẹ́ nígbà yẹn. Sórí nígbà yẹn gan, ẹ̀rù ara mi máa ń bà mí. Kò dẹ̀ sí nǹkan tó fà á ju nǹkan tí ò sí lápò mi lọ nígbà yẹn. Mi ò sọ pé mo ti lówó gan sìn náà, but mo ìwà òkè dáadáa sìn tí mo lè take care obìnrin, tí mo dẹ̀ lè ṣe gbogbo nǹkan tó jẹ́ ẹ̀tọ́ mi lórí obìnrin báyìí ju ti tẹ́lẹ̀. Nítorí ẹ̀ ni mo ṣe ń bẹ̀rù jù. Bóyá òun wò pé bóyá bíi òun wò pé ká padà sí boyfriend girlfriend tá à ń ṣe ń gbà yẹn. Rárá o, mo fẹ́ fẹ́ gangan ni o. Mo fẹ́ kó wà nínú ilé mi gẹ́gẹ́ bí ìyàwó ni o. Jọ má jẹ́ kí n sọ nǹkan tí ó sọ̀rọ̀ àǹdẹ̀ tí mo fi ń títorí ẹ̀ dààmú káàkiri. Kò yẹ ń sìn, a má dẹ̀ gbàgbé. Wọ́n ní èṣù tá a ti mọ̀ látọjọ́ tó ti pẹ́, ó sàn ju áńgẹ́lì tá a ṣẹ̀ṣẹ̀ fẹ́ rí ìsìn lọ. Mi ò threaten ẹ̀, mo kàn jẹ́ kó mọ̀ pé mo really love ẹ. Please.
Àfúnṣí bọ̀bọ̀.
Wọ́n yọ bọ̀bọ̀ kúrò.
Ẹ̀ẹ́n, àfúnṣí dàdí gbà yẹn.
Yọ pé mi ní Fúnṣọ́ lásán, má sàmì jọ, mo serious pẹ̀lú tí mo sọ.
Fúnṣọ́, àbí ìwọ kọ́ lélẹ̀?
Èmi ni.
So ó ti gba gbogbo nǹkan tó fojú mi rí látẹ̀yìnwá. Anaye kò lè work.
Ó yé mi. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ pé o rántí àwọn nǹkan tí ó ti ṣẹlẹ̀ láàárín àwa méjèèjì náà nígbà yẹn. Ìyẹn túmọ̀ sí wípé gbogbo nǹkan tí mo rò nípa ẹ̀ òun náà ni. Because obìnrin tó bá wà tó bá ń gbàgbé ọ̀rọ̀, ó máa gbàgbé ọmọ àbọ̀ bẹ́ẹ̀ sórí iná. O ò gbàgbé ọ̀rọ̀, inú mi dẹ̀ dùn. Ṣé gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ nígbà yẹn, màá fẹ́ kó jẹ́ kó mọ̀ nígbà yẹn. Ẹ̀rù ara tèmi gangan máa ń bà ẹ̀mí fúnra mi nígbà yẹn torí mi ò mọ nǹkan tí mo lè ṣe. Ọlọ́run yí ayé mi padà ni. Ah ah, ó rí mi bí mo ṣe ń sọ̀rọ̀ ń sìn, ó rí mi bí mi ṣe rí ni. Ọlọ́run, mo ṣeré ìjọ torí Ọlọ́run, mo really love ẹ gan ni. Òkè kò lè understand. Wo bí báyìí.
Kí ni?
No, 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 ṣọ́ mọ̀ pé mi ò lè ṣe irú kan báyìí tẹ́lẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé o mọ̀ pé akọ yẹn wà bẹ́ẹ̀, ego yẹn wà bẹ́ẹ̀ gan? Bọ̀ ó rò pé owó pé mi lè ṣe, mi ò kẹ́ ẹ wo nǹkan tẹ́ ẹ bá fẹ́ wọ ẹ wò mà. Ẹ lè ya mí sà, ẹ lè ya mí.
Fúnṣọ́, stop ẹ̀ now.
Ẹ fi sí Snapchat yín.
Fúnṣọ́, stop it now, ó embarrass me.
No, kò kàn lè mọ èèyàn tí mo jẹ́ ǹsìn ni.
Ó yá, dìde, dìde, please.
Sure.
Get up, please. Anyways, kò sí wàhálà, màmá rò.
Wọ́n máa ṣe kí ni?
I said I will think over it.
Ó lè pa mí lẹ́rìn, máa máa rò ó bí ẹni pé mi ò gbọ́ orí náà, mo ti gbọ́ orí bò ó ti pẹ́. Ó dàbí ká tó wọ iye 2000 wọ́n ti sọ, máa máa wò. Àwọn 1999 wọ́n ti sọ gbẹ̀yìn, máa máa rò, máa máa rò. But mi ò ní láti push ẹ púpọ̀. Nǹkan tó fẹ́ rò yẹn, jẹ́ kí èmi náà padà sí 1999. Ìgbà wo ni nǹkan tó ń rò, ìgbà wo ló máa rò tán tí màá gbé sí?
Very soon, màá rò tán.
Má rò kankan jọ ju ọjọ́ dá mi lóhùn náà. Ẹ́ má máa rò.
Ọ̀rọ̀ tí Jùmọ̀kẹ́ sọ sílẹ̀ yìí, ó sọ sí mi lẹ́nu, ó buyọ̀ sí. Ṣùgbọ́n Jùmọ̀kẹ́, kí ni ìwọ fúnra rẹ̀? Kí ló rí sí ọ̀rọ̀ tó wà nílẹ̀?
Nǹkan tí mo rí sọ̀rọ̀ tó wà nílẹ̀. Mi ò kúkú rí nǹkan kan sí i. Àmọ́ gbogbo wa náà la mọ̀ wípé iná èsìsì kì í jóni lẹ́ẹ̀mejì.
Ṣùgbọ́n mi ò wá nífẹ̀ẹ́ kò rò bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí àdúrà tó máa ń gbà pé o ò fẹ́ bímọ sọ́nà méjì. Ọlọ́run ti gbàdúrà ẹ̀, Ọlọ́run ti bẹ́ẹ̀ ṣe. Ṣebí bọ̀bọ́ yẹn fúnra rẹ̀ ló tún fẹsẹ̀ ara ẹ̀ rìn wá. Why don't you give him a chance and move on?
Adviser, wo gbogbo nǹkan tó sọ yẹn, èmi ò tiẹ̀ fọwọ́ sí kankan ní méjèèjì. Kò sí kankan tí mo fọwọ́ sí. Wo Jimmy, ìwọ ni mo bá nọ̀rọ̀. Nǹkan tó wà ní ọkùnrin tó fẹ́ ṣe gangan, ó ní kó ṣe o. Nítorí pé ọkùnrin kò sí bá ṣe máa ṣe bolo wọn tí kò ní rúngbẹ̀. Láti ilẹ̀ ìdókè òkun ìkankan náà ni wọ́n. Irú ròǹbòrùn ni wọ́n wó. Wó gbogbo ọkùnrin ejò ni wọ́n o, wọn ò ṣe nẹnu fún. Nǹkan tó bá wà lọ́kàn ẹ̀ gangan ni kò ṣe. Kò dẹ̀ sí nǹkan tó ṣe tèmi ò fọwọ́ sí. Bẹ́ẹ̀ ni Má yẹ kẹ́nìkan kó ṣe ẹ lọ́kàn rárá.
Dọlápọ̀, Dọlápọ̀, kí ló tó fẹ́ mislead girl yìí náà?
Mo ń jẹ́. Hey, mislead ẹ̀.
Ah!
Wo ọ̀rẹ́ mi, ìwọ ni mo bá lọ́rọ̀ wò torí pé wọ́n ló lọ́rọ̀. Sórí èyí tó lọ tó lòun dé yìí fún ṣọ́, nǹkan tó ṣe fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ló padà wá ṣe. Tàbí kó tún ṣe jù bẹ́ẹ̀ lọ gan. Bẹ́ẹ̀ ni. Wo má nà gẹ̀rẹ̀ ọ̀gá mi, má nà gẹ̀rẹ̀ rárá rárá. Wo follow your heart ni, kí ló ṣẹlẹ̀? Ah.
Hey, mo believe pé wọ́n understand me better.
Ó ní kíní every message, má jẹ gbá, má jẹ gbá, kí ni? Ah.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ ṣé gan ni. Mo mọ̀ wípé ẹ̀yin méjèèjì ẹ nífẹ̀ẹ́ mi lọ́kàn. Ẹ ṣé, mo really appreciate. Ẹ má worry, alátiṣe mi, òun ló máa ma ti ṣe ara ẹ̀.
Ẹni Ọlọ́run dẹ̀ kọ́ ẹ mọ̀ ọ́ ṣe.
Ọlọ́run tiẹ̀ ti bá wa yanjú ẹ̀. Wọ́n ní kò mọ nǹkan tó ń ṣe.
Jùmọ̀kẹ́, nǹkan tó ń bá mi sọ yìí kò yé mi rárá. Kí ni ìtumọ̀ nǹkan tó ń sọ?
Kí ni nǹkan tí ò yé ẹ ń bẹ̀? Mo ní pé relationship mi àti ẹ, mo ní pé kò lè work mọ́, mo ní kó jẹ́ ká stop ẹ̀.
Jùmọ̀kẹ́, mo ń bi ẹ́ léèrè ọ̀rọ̀ látẹ̀ẹ̀kan, nǹkan kan ṣo náà ló ń repeat tó ń sọ fún mi. Kí ló ṣẹlẹ̀? Kí ló mean by relationship èmi àti ẹ kò lè work mọ́? What's the meaning of that?
Máa gbọ́ nǹkan tó ń sọ náà. Kí ni wọ́n gan mean pé ẹ kí ni nǹkan tí mò ń sọ? Ṣẹ́gun ni mò ń sọ ni. Mo ní pé bàbá ọmọ mi ti padà wá, ó dẹ̀ ti bẹ̀ mí, mo dẹ̀ ti dáríjì. Fine, mi ò dẹ̀ gbàdúrà kí n máa bímọ káàkiri. So mo dẹ̀ fẹ́ move in pẹ̀lú ẹ̀. Mo dẹ̀ ní kó jẹ́ ká stop relationship wa. Ó dẹ̀ ń sọ pé ẹ ò gbọ́, kò yí ẹ, kò yí ẹ, jẹ́ kó yí ẹ ní o.
Jùmọ̀kẹ́, stop it jàre. Irú ọ̀rọ̀ òṣìwò ló máa sọ jáde yẹn náà? Irú ọ̀rọ̀ òṣìwò ló ń sọ jáde lẹ́nu yẹn? Ìsọkúsọ ló ń sọ náà. Kí ló mean by wípé relationship yẹn ó máa stop just like that? Relationship tá a ti bẹ̀rẹ̀ tí kì í ṣe òní tí kì í ṣànà. Àbọ̀bọ̀gbà láti bẹ̀rẹ̀ relationship wa ni tó kọ̀ dẹ̀ wá dé nìsín tó kọ̀ dẹ̀ believe nínú wípé wàá kọ̀ stop it just like that tí kì í ṣe pé bóyá àjà tẹ́tẹ́lẹ̀. Jọ̀ọ́ má bínú, ọkọ ẹ àbí bàbá ọmọ tó bímọ fún tó sọ pé ó ṣe padà wá nísìnyí wípé ẹ̀ẹ́kẹ́ padà sí relationship yín, ìwọ fẹ́ padà lọ fẹ́ yẹn bó ló wà tẹ́lẹ̀? Gbogbo ìgbà tẹ́mi náwó káàkiri tí mò ń dààmú káàkiri lórí ọ̀rọ̀ ẹ, ibo lẹ́nu yẹn wà? Ó wá dé nísìnyí tó wá ń bá mi sọ ọkọ tí ó sì lè tẹ́mi àti ẹ̀ oníjà. Ọ̀gbẹ́ni, kò lè work. O ti gbọ́dọ̀ sọ fún ẹ, má fi tí ò dá ṣe àwàdà. A ò lè stop relationship yẹn bẹ́ẹ̀ yẹn láyé, kò lè work. O ti gbọ́dọ̀ sọ fún ẹ, ó lọ sí anywhere.
Banji, tí bá sọ rí pé eégún bàbá mi máa jó, tí bá lè tún ní kò ní jó mọ́, kò sí babalá bàbá ẹni tó lè bá mi sọ. Final decision mi nìyẹn, mò ń lọ bá ọkọ mi padà, kó get the fuck.
Jùmọ̀kẹ́, Jùmọ̀kẹ́,
Ojú kòkòrò ìyà ní kó jẹni.
àbí mò ń lálàá ni? Àbí Jùmọ̀kẹ́, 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 ah!
Ẹni bá ní sùúrù ohun gbogbo ló ní. Tóra súré tètè kò ní kọjá lé.
Ẹ̀ẹ́n.
Tóra rìn gbẹ̀rẹ̀ kò ní kú sáàjò.
But ọ̀rẹ́ dúró ná. Ṣé àdéhùn wà láàárín ìwà àti ọmọ yẹn pé ẹ fẹ́ fẹ́ra yín ni?
Wálé, kí ló tó máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí ò ní làákàyè báyìí? No, kan ṣàlàyé fún mi reason tó kàn máa fi ń sọ̀rọ̀ bí ẹni tí kò ní làákàyè. Ṣé ìwọ ò kí ń compose ọ̀rọ̀ nínú ọpọlọ ẹ̀kú tó gbé jáde ni? Ah, èmi àti èèyàn ń fẹ́ra wa for a very long time. Jọ̀ọ́ má bínú, eré kí lajá ń bẹ́kùn ṣe? No, kàn sọ fún mi náà. Tó kàn dẹ̀ kàn lanu tí ọ̀rọ̀ kàn dẹ̀ jábọ́ lẹ́nu ẹ̀ just like that. Yes. Ah, ṣé o ò mọ iye owó tí mo ti ná lórí ọmọbìnrin yìí ni? O ò mọ̀ dààmú mi lórí ẹ̀ ni? Ó kàn dẹ̀ believe pé òun kàn lè yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ mi just like that. Ṣé báyẹn ń ṣe relationship nìyẹn? Ìwọ náà kàn dẹ̀ mọ́rọ̀, kàn dẹ̀ jálù gbàwù. Anyway, mi lè blame ẹ náà. Ìgbà tó níyàwó lé tó mọ nǹkan tó ń pè lọ́rọ̀ obìnrin. Yes now, ó jù bẹ́ẹ̀ lọ, ọ̀rẹ́, ó jù bẹ́ẹ̀ lọ.
Ṣó tó yẹn ni?
Akéde kan tó ń tẹ́ àti sọ yìí náà. Èèyàn wá sọ́dọ̀ tèmi, ó sọ fún mi wípé ẹni tó ń bímọ fún tẹ́lẹ̀ o, ẹni tó ń fẹ́ tẹ́lẹ̀ ó ti padà wá o, àwọn fẹ́ máa fẹ́. Ṣé bọ́yẹn ń sọ̀rọ̀ nìyẹn? Ìwọ náà dẹ̀ tún tẹ̀lé lẹ́sẹ̀kẹsẹ̀. Ah, mi understand ẹ o. Ah, in fact.
Bánjí, mo lọ́pọlọ o, mi ò lọ́pọlọ. Àmọ̀ràn mi ni pé kó fi Jùmọ̀kẹ́ lẹ̀, wàá rí obìnrin mi.
Ah, Wálé, ah, mo ti rò bẹ́ẹ̀ náà pé ọ̀rọ̀ tó máa tẹnu ẹ jáde rèé, ọ̀rọ̀ tó máa sọ jáde nìyí láti ọjọ́ tí mo ti mọ̀ ẹ́, tí èmi àti ẹ tá a ti mọ́ra, tá a ti dìjọ́ ń ṣiṣẹ́ mi tá a ń ṣiṣẹ́ yẹn, o ò sọ̀rọ̀ lọ́pọ̀lọ́ rí. O ò fi ọjọ́ kan tàbí ìṣẹ́jú kan o ò fi sọ̀rọ̀ ẹni tó ní ọpọlọ.
Ṣó tó yẹn ni?
Ó jù bẹ́ẹ̀ lọ jàre, ó jù bẹ́ẹ̀ lọ jàre. Ó kàn ọkàn rẹ̀ ń bẹ́ sọ̀rọ̀ ẹ ní à má wọ̀rí ẹjọ́ ẹ̀kọ́. Èmi lórí mi ò pé, èmi ni mi ò get ara mi, èmi ni mi ò níṣẹ́ tàbí èmi ni iṣẹ́ ò ká lára.
Tó bá gbé mo níṣẹ́ ni, ṣó yẹ kí n máa fọ̀rọ̀ lọ́wọ́? Ọ̀rọ̀ tó ti ń bá mi dá sí láti bí ọjọ́ 3 tí kò sí làákàyè bẹ́ẹ̀, ṣó yẹ kí n tún sì máa fi ọ̀rọ̀ yẹn, irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ lọ ẹ̀? Ọ̀rọ̀ ẹ ti yé mi. O ti gbọ́ nǹkan tí mo sọ. Èmi fúnra mi, màá máa take decision fúnra mi. Mi ì tiẹ̀ ní máa ní orí ọ̀fẹ́ láti fọ̀rọ̀ lọ ẹ mọ́. Ó dàrọ̀. O ṣe.
Dúró, dúró.
Mo ti dúró sẹ́.
Bánjí. Bánjí.
Yes.
Nǹkan kan ni mo máa ń rò. Ó likely kí orúkọ mi kó wà nínú list àwọn tí wọ́n máa transfer lọ sí new branch tí a ṣẹ̀ṣẹ̀ ṣí yẹn.
Why tó fi ronú bẹ́ẹ̀ yẹn, kí ló ṣẹlẹ̀?
Wo, ọ̀gá wa ò gba tèmi dáadáa bí mo ṣe rò. Ìdí nìyẹn tí mo fi rò pé màá pẹ̀lú àwọn tí wọ́n máa gbé kúrò ní ibí báyìí.
Wálé, ṣó ìrònú ẹ̀ yẹn ò dáa? Sórí nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin ìwọ àti ọ̀gá ìyẹn ò sọ wípé kí ọ̀gá decide láti gbé ẹ kúrò níbí now. No, no, no. And apart from that, èmi ti rí opportunity àti rí list yẹn o, mi ò dẹ̀ rórúkọ ẹ̀ ń bẹ̀ o.
Ó dẹ̀ ṣú ọ̀ṣà.
Èmi ò rò má gbọ́gbẹ́ ní máa ṣe fàájì ẹ̀ lọ, ìyẹn ò ní nǹkan kan ṣe. And apart from tó bá tẹ̀ wá transfer ẹ̀, what's the big deal there? Kí ló ń ṣẹlẹ̀? Ṣé náà ló lọ ṣe lọ́wọ́? Wọ́n ṣáà ń ṣe pé bóyá wọ́n máa dùn mọ́ tẹ́lẹ̀.
Wálé, how far now?
Oh, Jimmy, Jùmọ̀kẹ́, báwo ni? Ẹ dẹ̀ kú ìpalẹ̀mọ́.
Àwa ni àdúpẹ́.
Báwo ni things? Yeah, ọlá mọ́jọ́rú.
It's a Jumi. Báwo ni dà?
I'm fine. Jọ jẹ́ kí n rí ẹ.
Ó ṣe. I'm sorry. You can sorry at times.
All right, má pẹ́.
Okay, all right.
Okay.
Báwo ni bàbá? Àwọn dáàdi wa ń kọ́ o. Àdúpẹ́ lọ́dọ̀ náà ọba. Ṣé o sì?
Ah, kó bá máa sí ni.
Okay.
Àmọ́ Bánjí, ká má purọ́, ó láwọn. Ah! Ó láwọn.
Kí ló ṣẹlẹ̀?
Àmọ́ tẹ́yìn ò bá mọ gbà, àwa mọ̀ mú wá. Ní nǹkan tí ìwọ náà mọ̀ ni tó mọ̀ pé mo fẹ́ ṣe wedding. Oh, ọ̀rẹ́ ti yé mi, ó sì rò pé ọkọ mi ló fẹ́ gbé gbogbo ẹ̀ pé mi ò tiẹ̀ ní ṣe nǹkan kan bẹ̀. Irọ́ ni o, èmi náà máa ṣe nǹkan kan. So mo ní ìdẹ́ kó tiẹ̀ fún mi nìkan kó support mi. Mo ti ń wo fóònù láti jọjọ́ Ìbánjí máa tó send nǹkan, ó máa tó ṣe léyìí, mi ì rí kọ̀lẹ́, mi ò rí kankan. Mo ní pé ah, tó o bá mọ gbà, èmi á mọ mú wá. Ẹ gbọ́dọ̀ ṣe nǹkan kan fún wa.
Jùmọ̀kẹ́,
Bánjí.
n tó ń sọ, ó ṣẹ̀ṣẹ̀ yé mi dáadáa ni. Àmọ́ má bínú jọ. Èwo ni tèmi nínú ẹ̀? After yes, after all, wọ́n fúnra rẹ̀ náà mọ̀ pé gbogbo ẹ̀ ti rò pọ̀, ó dẹ̀ ti pín. Ìgbà tó dẹ̀ ti lè pín yẹn, èmi believe pé kò sí ìtókè mi mọ́ nínú ẹ̀, kí ló tún dé?
Bánjí, lẹ́nu ẹ̀, lẹ́nu ẹ̀ Bánjí. Ojú tó ṣáà ti mọ ni wí kò lè lóhun ò mọ ni mọ́. Ẹ help wa, ẹ́ ṣé ẹ ti gbọ́?
Oh, okay. Mo ti understand ẹ dáadáa, kò sí wàhálà. Tó máa ṣẹlẹ̀ ni wípé èmi á pè tí n bá rí wípé mo lè ṣe, màá gbìyànjú tèmi náà. Ṣé you understand? Àmọ́ bá ṣe máa ríra, ìyẹn ò le, kò sí problem.
Mr. Banji, ẹ má kàn ṣe nǹkan tó máa make sense o. Nǹkan tó máa ṣe fún mi, ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tó máa wà tangible tí màá máa rántí wípé Bánjí ló ṣe nǹkan báyìí nínú ayé mi.
Okay, no problem. Mo ti gbọ́ nǹkan tó sọ, kò sí wàhálà. Ẹ ṣé, mo dúpẹ́.
Okay.
Ẹ but kí ló dé? Jẹ́ kán ṣe é lálejò àbí?
Ẹ má ṣe yọnu o, mo níbi tí mò ń lọ.
Ọ̀dà kò burú.
Okay, go take care.
Ọ̀rẹ́ ẹ̀ bá mi kí ọkọ ẹ o.
All right, Wálé.
Okay, all right, take care.
Later. Okay. All right.
Okay o. The wireless. Báwo gbogbo ẹ̀? Má bínú.
Ààrẹ ìyàwó màmá yóò lè ojú. Jọ̀wọ́ má ṣe kánjú. Sisi, kò sóhun tá à ń jẹ tí ò ní tán.
Ó ṣe gan-an, Ọlọ́run á máa bùkún fún ẹ.
Èmi ni màá bẹ̀ wípé kò má bínú pé kíni yẹn kéré díẹ̀. Ṣòro àsìkò tá a wà yìí, owó pọ̀ lọ́wọ́ mi díẹ̀. Ìwọ̀nba ṣéǹgì tó wà nínú àkáǹtì náà mo kàn wó pé kí n kàn ṣe níwọ̀nba.
O inú mi ti ẹ̀ dùn wípé o mọ̀ pé owó yẹn ò ń ṣe owó mi. Kó ya make sure kó send sí mi kí ọjọ́ ìnáwó tó dé o.
Ìyàwó. No problem. Kò sí wàhálà. Èmi náà promise ẹ wípé tó bá ti tásìkò àtúnṣe jù bẹ́ẹ̀ lọ. Báwo gbogbo ẹ̀?
Ìyàwó yàwó.
Ọ̀rẹ́ ìyàwó kí ni? Kí ló ṣe yín?
Jùmọ̀kẹ́, kí ló tó ṣe gbogbo eléyìí náà? Kí ló ṣẹlẹ̀?
Kí ni?
Ewu ni yọ̀.
A ní kó stop ẹ̀ náà, kí ló ń ṣe ẹ́? Ṣé o mọ̀ pé bí mo ṣe jókòó yìí property ẹnìkan ni mí ni?
Jùmọ̀kẹ́, farabalẹ̀ náà. Èmi náà mọ̀ pé property èèyàn kan ni ẹ́. Mi ò dẹ̀ bá ẹ jiyàn. Mi ò dẹ̀ bínú ẹni yẹn. At least àti fà lọ́tún, àti fà lọ́sì, mo ti sọ dìjà, mo ti sọ bí eré. Ó ò dẹ̀ gbà. At the end of the day, mo ti hand over ẹ fẹ́ni tó yẹ kí n hand over ẹ fún. Bọ̀ ṣó o mọ̀ wípé kò easy náà ni? Àbí tí o gbọ́ ọ̀rọ̀ Yorùbá tó ń sọ wípé àgbàlagbà rọ́jú lọ sọ́run ẹni kó kára lé kó kéré ọ̀nà, ṣé bẹ́ẹ̀ náà ló easy ni? Kí ló tó ń ṣe báyìí náà? Àbí ṣé wo mọ̀ wípé ojú tó ti mọ̀ ni rí kò lè lóhùn ò mọ̀ ni mọ́ náà? My dear, kí ló ṣẹlẹ̀ náà?
Stop ẹ̀ sẹ́, ah, kí ni?
No, o understand nǹkan tí mo sọ. Kákò tí ẹ fi ṣe the last opportunity tó rà mí ní lè dá ẹ láàmú mọ́. Ṣé o mọ̀ pé ó call for celebration ni? Kákò fi ṣe send for kárẹ̀ gbójú. Àbí kí ló fi rẹ̀?
So bí celebration bẹ́ẹ̀ yẹn. Mo ń lọ jàre.
Stop it. Kí ló ṣe léyìí?
Kí ni?
Júmi, èmi ò láì nǹkan tó ń ṣe yẹn. Kí ló ṣẹlẹ̀ tó wá di wọ́n tí wọ́n fúnra rẹ̀ wọ̀ torí Ọlọ́run Júmi tó ó dà dìde náà tí ẹ̀ dìde náà.
Kí ló wọ̀? Kí ló wọ̀? Dídé fún kí ni?
Júmi, come and stand up.
Kí ló ṣẹlẹ̀?
Ọmọ mi, ó tún balance kan.
Sisi, kò sóhun tá à ń jẹ tí ò ní tán. Ohun tá a bá ṣiṣẹ́ fún ní pẹ́lẹ́wẹ́ ẹni Sisi. 'Cause what goes around comes around. Baby, oh, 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 ìwọ lọ́lọ́gbọ́n.
Báwo ni Banji?
Mo wà ókè o.
But nǹkan tó ń ṣe fún mi yìí ò dáa o. Kò dáa rárá rárá. Wo tí mo ṣe wà yìí, wọ́n ṣe discharge mi kúrò lọ́sípítù ni. Ara mi ò yá gidi gan ni o. Nǹkan tèmi àti ẹ ṣe the last time yẹn, ó ti doyún. Ó dẹ̀ mọ̀ pé kò ń ṣe nǹkan tí etí kẹta gbọ́dọ̀ bá wa gbọ́, ọkọ mi ò gbọ́dọ̀ mọ̀. So mo ní láti lọ abort ẹ̀ ni. And gbogbo owó tí mo dẹ̀ ná, owó tí wọ́n fi abort ẹ̀, oògùn admit mi 100,000 ni.
Jùmọ̀kẹ́, sórí gbogbo nǹkan tó ń bá mi sọ yìí kò yé mi rárá rárá o. Ṣó ti gbọ́? A máa ríra létà àjọ mo bísì, ṣó gbọ́?
Wo mi ì fẹ́ gbọ́ pé ẹ o busy àbí nǹkan kan o, mi ì fẹ́ gbọ́ rárá rárá. Tó bá ṣáà ti ṣetán kó bá mi send ẹ̀. Mama expect o. Okay.
Jọ, Jùmọ̀kẹ́, kò yé mi, ṣó lóyún ni?
Ilé kan wọn máa ṣe bí nànà mú. Ìrí tó rí mi ṣé mo jẹ́ olóyún ni? Ẹ́ ṣé mo jẹ́ ẹni tó lóyún? Wàá kàn máa ṣe bí ìnú mẹ́. Kí ló ń ṣe ẹ́ gan-an?
Bó sọ pé olóyún sí i.
And so fucking what? Wèrè tí mò ń bá sọ̀rọ̀ tí mi bá pajú irọ́ yẹn fún kò ní fún mi lówó, mo dẹ̀ nídìí owó ni. Èèyàn tí mò ń bá sọ̀rọ̀ aká ni aká gan ni.
Ṣé o yẹ kí n sọ kíní kan fún ẹ? Láyé àtijọ́ tíyẹn bá gentle, wọ́n máa ní pé ó nice èèyàn dáadáa ni. Ṣùgbọ́n láyé ìsìn, my dear, wọ́n máa sọ pé ó rìn dín ni o. Ó rìn dín gan. Kí ló ṣẹlẹ̀? Oríṣẹ́ wèrè òbù ọlọ́gbọ́n ló fẹ́ gbé tẹ́lẹ̀ kó bù. Torí pé ó yé mi gangan ni kí ló ṣẹlẹ̀ gangan. Wo ọmọ táyé bá bí láyé ń pọ̀n o. Ọmọ táyé bá dẹ̀ pọ̀n ló máa tọ́jú. Kí ló ṣe ẹ́? Kí ni?
Màámi. Dolly P.
Èmi nìyẹn.
Dolly P.
Èmi nìyẹn.
Tán pa.
Kí ni fa?
Tán pa. Wo, ó máa pa ẹ́, ó máa tà ẹ́. Wo, ó máa tàn ẹ́ pa. Tó bá dẹ̀ délẹ̀ tán, tí ẹ ló máa dà. Mo rí iná. Ó máa lẹ́yìn.
Kí ló ń lẹ́yìn?
Wo kí ni?
Tó bá dẹ̀ lẹ́yìn, àwa tí ò jà, àwa lè máa bí.
Kí ló fẹ́ lẹ́yìn?
Àná ayé tẹ́kọ̀ọ́ bá ti sú ẹgbẹ́ Èkìtì lọ, àbí kí ló ń ṣe gan-an?
Kò sí nǹkan kan. Wo ọ̀rẹ́ mi tó bá yọ 200,000 lọ, nǹkan tó fẹ́ bẹ́ẹ̀ fún ni pé kó má gbàgbé mi níjọba.
Wàá ṣe wàá ṣe wo ẹni tí ò gbọ́n.
Ọ̀rẹ́ mi, òun làwọn gbọ́, my dear, gbàgbé ẹ̀, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ níbo.
Na so now.
Jùmọ̀kẹ́, Jùmọ̀kẹ́, kí ni problem rẹ? Kí ló tó ń pariwo lé mi lórí láti ta? Tó bá tẹ̀ fẹ́ bá mi sọ̀rọ̀, ṣé bí wàá dẹ̀ wọnú ilé wa bá mi sọ? Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ìwọ gan ló yẹ kí n bèrè lọ́ọ̀ pé kí ni problem ẹ̀? Pé mo ṣe ń fún ẹ yìí ó ti ní problem, ó ju ẹni tí ó jẹ́ pé orí ẹ̀ ti yí. Ó dá wàhálà sí mi lọ́rùn tán tó kú díẹ̀ kó mú ẹ̀mí mi lọ. Mo lè explain fún ẹ lórí fóònù gbogbo owó tí mo fi ṣe, owó tó fi re oògùn tí mo fi àbọ̀ tí mo fi ṣẹ́yún fún ẹ. Kó fún mi lọ́wọ́ yẹn, ó wá ń yí mi báyìí, ó ń yí mi sọ̀hún, ó ń yí mi báyìí, ó ń yí mi sọ̀hún. Kí ló ń fa oògùn òṣì yẹn?
Jùmọ̀kẹ́, ṣé o wà ókè ṣá? Ṣé orí ẹ pé ṣá? Irú ọ̀rọ̀ wo ni ló ń sọjá lẹ́nu yìí? Oyún olódùkú olóṣẹ́ fún mi, ṣé mi rán iṣẹ́ ni? Ṣé mo rán ìyá iṣẹ́ ni? Wá má bínú jọ, ṣé yàtọ̀ sọ́rọ̀ òṣì tó ń sọ yìí, ṣé wọ́n fi owó rán mi sí ẹ̀mí òfin jíṣẹ́ ni? Àbí ó wèrè wo ni mo jẹ́ tó ń pariwo lé mi lórí? Èmi ò pé nǹkan tó ń sọ gan nìyẹn náà.
Bánjí, Bánjí, sórí owó tí o jẹ mí, ìyálà ìyá ẹ̀ pẹ̀lú àwọn pọ̀ ìyá ẹ̀ wọn ò lè san tán.
Owó kọ́, owó ni.
Bẹ́ẹ̀ ni.
Jùmọ̀kẹ́, lẹ́nu tí àbí? Ok, mo fi ń dẹ lójú wípé èmi Bánjí tó wà níwájú ẹ yìí o, mi ò ní one dime tí màá fún ẹ. One dime kò sí tí màá fún ẹ. O kòkó ṣe ẹ lọ. Jùmọ̀kẹ́, jẹ́ kó ní ẹ pé o. Kí ni ìṣòro tó ní nà? Èwo ló ṣe tó ń sọ̀rọ̀ tó ń pariwo lé mi lórí torí owó tí mi ò jẹ? Èwo ni lánàá gan? Ohun tó sọ pé ó ṣe gan mi ò mọ nǹkan nípa ẹ̀. Ó dẹ̀ bá mi sọ ṣọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀ gan-an? Ah, yes.
Bánjí, sórí ọ̀rọ̀ tí mo rán bẹ̀ fà yìí, tí mo máa parí pẹ̀lú ẹ̀ tó bá fún mi lówó yẹn, ó máa rò pé ojú owó yẹn lọ ni o. Sórí owó yẹn wàá san wàá tún san ọ̀rẹ́ ẹ̀ mọ́. Máa jẹ́ kó mọ̀ wípé obìnrin ló bí mi, obìnrin kankan lèmi fúnra mi. Nǹkan tí obìnrin fi ju ọkùnrin lọ, máa fi wọ̀n ẹ́. Sórí wọ́n ní kí ọkùnrin kó tàtọ̀rìn, kóbìnrin kó tàtọ̀rìn, ká wá wo ẹni tó máa lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Máa ṣù ẹ́ sórí owó yẹn tó o bá san láyé wàá san lọ́run.
Oh, o believe pé o lè threaten mi àbí? Jùmọ̀kẹ́, o believe pé o lè threaten mi àbí?
Ọmọ mi yé, dákun gbọ́ o, má fòwúrọ̀ sí ẹ, òwúrọ̀ lọ́jọ́.
Ọmọ àbúrò àgbà pọ̀ mọ́.
Ẹ ṣé gan o. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín gan. A ti wà lóòótọ́ ẹ̀ ń tiwa. Ah, no, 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 mo really appreciate yín gan. Túnjí ńkọ́? Àti pẹ̀lú mi. Oh, àwọn náà ti wà lóòótọ́ wọn. Oh, very good. Ẹ jọ̀ọ́ bá mi kí wọn dádì, ẹ bá mi kí wọn. Mo really appreciate gbogbo wọn gan o. Ẹ ṣé, ẹ kú náwó, ẹ kú dìde. Ah, ìyá náà wà ń bì. Ah! Ìbejì láìpẹ́ sá, mo máa bá sọ́lọ́wọ́ fẹ́ bejì o, bóyá bẹ̀tà ló dẹ̀ fẹ́. Okay sir, ẹ ṣé gan sir, èmi náà pè é padà lọ́la sir. Yes sir, thank you sir, ẹ ṣé sir. Ẹnjìnìá Kọ́láwọlé ló pè ẹ́. Ó ga jù.
Adé orí mi.
Bíbí mi ò dídí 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 náà.
No, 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 jẹ́ kí n wọ̀ báyìí. Ọkọ mi, olówó orí mi, adé orí mi, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mi láyé yìí wọ ni. Ah, ó ṣé gan ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Gbogbo nǹkan tí bàbá mi pinnu fún mi pé àwọn máa ṣe, gbogbo tó fẹ́ kí n dé láyé mi, ó jẹ́ kí gbogbo ẹ̀ come true with ease. Àmọ́ nǹkan tó kàn dùn mí ni wípé bàbá mi ò sí láyé lọ́jọ́ tòní. Ah, adé orí mi, ò ṣé gan ni. Ó ṣé gan ni.
Èmi náà really appreciate ẹ gan, baby. O ò dẹ̀ ní láti dúpẹ́ lọ́wọ́ mi. Torí gbogbo nǹkan tó ń sọ yìí, ó kéré nínú àwọn nǹkan tó yẹ kí èmi máa fi dúpẹ́ lọ́wọ́ ẹ̀. A ní nípa ti ọ̀rọ̀ dáàdì, may his soul rest in perfect peace.
Amen.
Sórí, èṣù, ẹ̀ṣẹ̀, èèyàn gan kò ní yà wá.
Àmín.
Gbogbo nǹkan tó máa pín àwa méjèèjì níyà lásìkò yìí, Ọlọ́run ò ní jẹ́ ká rí gbà.
Àmín, àmín.
I so much appreciate you.
Oh, thank you.
Baby mi múnú mi dùn lónìí. I love you so much, baby. Ọ̀ dìde, ta ló fẹ́ bẹ gbélé? Mi ò lè bẹ́ bọ̀.
Ẹ wọ́n ló máa bọ̀.
Okay. Tán. Ah! Mo like your wedding.
Ẹlẹ́ran ara bíi tiyín náà ni ó lè kẹ́ mọ̀ kí nìkan pé ẹ̀jẹ̀ náà ló ràn ní veins tèmi fúnra mi. Ṣùgbọ́n nǹkan tí ilé iṣẹ́ bá ti sọ pé òun ò fẹ́, kò fẹ́ náà ni. Kí lè wá fẹ́ kí n ṣe bá? Kò sí wọn tí mo lè ṣe sí i, nítorí pé nǹkan tí iléeṣẹ́ bá fẹ́ tẹ́ ẹ bá ti ṣe, kò sí wàhálà o. Ṣùgbọ́n nǹkan tí iléeṣẹ́ ò bá fẹ́ tẹ́ ẹ bá ṣe, wàhálà máa dé, wàhálà ló délẹ̀.
Sir, gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pé ọ̀bẹ ti gé Bánjí lọ́wọ́ sir, ọ̀bẹ dẹ̀ ti ṣe nǹkan tó máa ṣe. Mi ìbá ní ká fi eléyìí fà létí sir, tí mo dẹ̀ mọ̀ pé kò ní jẹ́ ṣerú ẹ̀ mọ́ sir.
Bẹ́ẹ̀ni, pẹ̀lú gbogbo nǹkan tó tiẹ̀ ti ṣẹlẹ̀ sí wọn, wọn tẹ̀ ní fẹ́ ṣe, wọn ò lè ṣe bẹ́ẹ̀ ni, wọn ò lè ṣe bẹ́ẹ̀.
Pẹ̀lú mi jọ wọ́n ṣáájú Bánjí délé iṣẹ́ ìnà former secretary wa tó lọ, kí ló tẹ̀yìn méjì ó máa fẹ́ra yín?
Gẹ́gẹ́ bí òfin iléeṣẹ́ yìí sir, pé kí ẹnikẹ́ni tó bá ti ń ṣiṣẹ́ nínú iléeṣẹ́ yìí kí wọ́n má fẹ́ra wọn, nítorí pé ìdálò òun nìṣèlú sir.
Ìdálò ni kí ni?
Òun nìṣèlú sir.
Òun nìṣèlú. Ibẹ̀ lèmi tí wàá máa bẹ̀rẹ̀ ẹ̀ fún ẹ wípé ìdálò púpọ̀ ìṣèlú nìlú. Ta ló wọlé iṣẹ́ yìí tí àfún ní fọ̀n ká o, kódà mú lọlé mú padà wá lọ́jọ́ kejì ká Tó bá tẹ́ ẹ lọ́rùn, buwọ́lu. Ó dẹ̀ tẹ́ ẹ lọ́rùn, ẹ buwọ́lu, ẹ dẹ̀ ń ṣiṣẹ́, a dẹ̀ ń sanwó yín. Wọ́n kọ́ tí Bánjí ṣe. Ikọ̀ tí iléeṣẹ́ ò fẹ́ ló ṣe yìí náà. Ìwà burúkú ni. Tí Bánjí àti Jùmọ̀kẹ́ tó ń sọ̀rọ̀ ọ̀fẹ́ kò dẹ̀ gbára kò díjà nìyẹn tó fi di bí tí Bánjí fi lọ́ fi pa báyọ̀ lò pọ̀ tó lọ rape Jùmọ̀kẹ́ débi pé wọ́n tún lọ ń ṣẹ́yún fúnra wọn. Please, tí ọmọ yẹn bá kú ńkọ́, tó bá decide pé ẹ èmi làwọn fà fún, ibi ló ti ń ṣiṣẹ́, ibi ni gbogbo ẹ̀, tó bá bá mi fa wàhálà ńkọ́, káàtì wàá fi yẹn lẹ̀, kẹ́nìbọ̀dì má bá mi fa wàhálà. Tó bá fẹ́ júwe Jùmọ̀kẹ́, tó bá fẹ́ júwe Bánjí, báwo ló fẹ́ júwe ẹ̀? Wọ́n máa gbọ́ Bánjí àti Jùmọ̀kẹ́ ha tó ń ṣiṣẹ́ níbi báyìí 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 báyìí. No, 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 ẹ má jẹ́ ká lọ bẹ̀ yẹn. Wá Bánjí, kò sí wàhálà, no problem. Kó tó lọlé, nǹkan tí management bá ti decide lórí, a máa jẹ́ kó mọ̀. So ẹ ṣé gan. So ẹ lè padà sí ẹnu iṣẹ́ yín. Really appreciate it.
Don't make yourself an instrument of evil,
God bless you. Yeah, you're welcome.
'cause you would be blamed for it. Ohun táyé bá sọ ẹ́ ni wọ́n yóò fi bú ẹ bó dọ̀la.
Èmi
Ṣọ́ra o,
Alpha.
ṣọ́ra.
Wálé.
Báwo ni?
Ó lágbára díẹ̀ o. Wọ́n ti fún yín sack letter. Ẹ Jùmọ̀kẹ́ sọ bẹ́ẹ̀, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀. Jùmọ̀kẹ́ sọ fún mi wípé òun máa fi obìnrin hàn mí. Ó ti fi hàn mí.
Ọ̀gá o. Ṣé ó lè yẹ kí Jùmọ̀kẹ́ ṣe tó bẹ́ẹ̀ yẹn ṣá?
Wẹ́, bó ṣe yé Jùmọ̀kẹ́ sí nìyẹn. Àmọ́ Jùmọ̀kẹ́ ti gbàgbé wípé ẹni tó bá gba oúnjẹ lọ́wọ́ èèyàn, ó pààyàn sáyé ni. Kò sí wàhálà, òun náà á kó ní tiẹ̀.
Ohun táyé bá sọ ẹ́ di ni wọ́n yóò fi bú ẹ bó dọ̀la. Don't make yourself an instrument of evil,
Hey, hey, Mr.
'cause
Bọ́lúroko, má fọlọ́run kọ́ mi lọ́rùn. Bọ́lúroko, má fi Ọlọ́run kọ́ mi lọ́rùn o. Because mo kí má parọ́ fún ẹ, mo wà disappointed o. Ah, wọ́n náà wo náà wo bí tíṣẹ́ dúró, tíṣẹ́ wà tó sọ fún mi pé tí máa parí gbogbo nǹkan.
Aláyé, ó yẹ kí n gbá ọ̀bọ ilé tí ni. Èwo ní gbogbo rádaràda? Kí ló kan mí pẹ̀lú Michael pẹ̀lú World Best? Sọfẹ́ pé tọ́jà kó kan lè mọ́mù ni tó sọ pé kí bá kan wá ṣe.
Ẹ má ṣe yìí.
Gbà tó fẹ́ gbowó àti ọmọ pé kí ni yóò lè ṣe o. Wọ́n ṣe tí wọ́n ṣe yẹ̀mẹ̀yẹ̀mẹ̀ orí bùkọ̀. Bàbá jẹ́ kí n gbé súnmọ́ ilé ìnáwó.
Filẹ̀ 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 filẹ̀. Ìgbà tó wá ń pajú pẹ̀pẹ̀ nǹkan sìn, Bọ́lúroko, ìgbà tó wá ń kó tó bẹ̀rẹ̀ sí ṣe bí ọ̀dẹ̀ ń sìn, ṣé ìgbà tó máa gbowó ṣé o mọ̀ kójú ẹ ṣàp gan? Wá dì sí wá ṣe bí pé kíní ẹ bẹ́ẹ̀ ṣe máa ń kọ́ bọ̀rọ̀ lẹ́nu nìyẹn. Ah, àgbéṣẹ́ fún ẹ parí ẹ̀ tì.
Bàbá eléyìí ò ṣe bọ́ọ̀lù roko, ó yẹ ká sọ̀rọ̀ kò pé eléyìí ni o. Èmi sọ fún yín jọ yẹn pé ká dúró tì kó ṣiṣẹ́ tó máa ṣe ẹni ká máa lọ òun rèé o, kò ṣe o, ká láti dúró tì á ti parí ẹ o. Lórí burúkú somebody.
Kí ló ṣẹlẹ̀? Ṣọ́mọ́lẹ̀ yìí.
Irọ́, ó lè jẹ́ àwọn tó máa ń ṣèbàjẹ́ sódò yẹn ni wọ́n múnú wọn. Àwọn tó máa ń sòkú èèyàn sódò yẹn.
Hello, hello, hey, hey. Ah, madam, ẹ farabalẹ̀. Hey, filẹ̀, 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 jóná.
Wá tó fẹ́ kí n fọ́ ojú ẹ ni ọ̀gá bá sọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ tó súnmọ́.
Bánjí.
Èso kìí. Mọ̀ rí ni. Aláì ṣe mo eléyìí rí ni.
Ẹ gbà mí kẹ̀, àṣetabá sọ̀kò sọjá ara lẹ́nu ló máa bà. Ah, kì í ṣe pé ṣé mo mọ̀ rí. Ọ̀rẹ́ tèmi lélẹ́yìí náà. Ẹ má bínú, ẹ̀yin guys, kí ló ṣe?
Yes sir, ẹ ṣe gan sir. Ṣé rí àwọn ẹni tẹ́ ń wò yìí? Àwọn ní èèyàn burúkú, àwọn oníṣẹ́ ibi, wọ́n wá jókòó èèyàn sódò, wọ́n wá sá lọ.
Irọ́ lẹ̀ ń pa mọ́ mi o. Èmi.
Ní sùúrù sẹ̀, kí ló ṣe ẹ́ sìn?
Kí ló ṣe?
Ṣé o bókun èèyàn lọ́wọ́ ẹ̀?
Ẹ sà, àbókùn yẹn lọ́wọ́ ẹ̀, but ó jókòó síbi yẹn látàrọ, ó fọ Ọlọ́run àwọn wò, but tá a máa fi pájú pẹ́ tí àkàn bóyá pé àkàn tiẹ̀ wà tì. Ẹ sà, ẹ ọ̀gbẹ́ni máa gbókùn yẹn síbẹ̀ yẹn, wọn ò dé ní wá mú àwọn táwọn àdúgbò máa sọ pé kíní kọ̀ṣẹ́ lódò, àwọn máa dà láàmú sà.
Ẹ máa ṣọ́ra kẹ́ tó máa kọ́ máa fi àjà láìṣẹ̀ ẹ̀yin guys o.
Aláyé, kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́, irọ́ ló ń pamọ́ mi èmi.
Ṣé wo ẹ̀dá ẹ̀ máa rí ẹ sì fi ẹ́ lẹ́nà àbọ̀ abá nìyẹn. Ẹ Banji wá, kí ló ṣẹlẹ̀? Kí ló sún ẹ dé tòdò?
SOJ, long story nìyẹn o.
Long story.
Bẹ́ẹ̀ni. Ọ̀rẹ́, bí mo ṣe ń kópa láti ìgbà yẹn nìyí o. Nobody is ready to help. Kò sẹ́ni tó ṣetán láti assist mi. Ọ̀rẹ́, ojú mi rí tó o.
Did I hear you say help? Kò sẹ́ni tó fẹ́ help ẹnìkan. Individual olúkàlùkù máa gbé cross, ló máa carry your own cross. Guy, ready to carry your cross. Kò sẹ́ni tó fẹ́ help ẹ o. Nílùú táwa yìí, help yourself.
Ah, but problem tí mo ní gangan náà nìyẹn.
Ọ̀rẹ́, ṣorí problem kan ṣoṣo tó ní, òun ni most people máa ń ní. Kí ni problem náà? Òun ni wípé báwo ló ṣe máa rí ẹni tó máa ràn ẹ́ lọ́wọ́? Tí èèyàn bá ti pàdé ẹni tó máa ràn lọ́wọ́, ó ti tán, àbúṣe ti búṣe. Wá Banji, ṣe bó ti ní mi?
Bẹ́ẹ̀ni.
Máa rí, jẹ́ ká fi ètò kù sílẹ̀.
SOJ, SOJ, ìbọn, ìbọn.
Banji, lákọ̀ọ́kọ́ pa inú ẹyẹn dé. This is solution to your problem.
Huh?
Yeah.
Adébíyewé adéré.
Adébíyewé adéré.
Adébíjà adẹ́kùn.
Adébíjà adẹ́kùn.
Apẹ́lóko adè fún ìbọn.
Apẹ́lóko adè fún ìbọn.
Àwa ìjọ̀gbọ̀n òkò tí ń tẹnu bọ́dọ̀.
Àwa ìjọ̀gbọ̀n òkò tí ń tẹnu bọ́dọ̀.
Òkú ewúrẹ́ ní ṣàwọ̀ ọ̀tá tẹlútẹlú, òkú àgùntàn ní ṣàwọ̀ alárùn má lè fọ̀hùn. Wọ́n ń gbá mi létí ọmọ òtẹ́mú. Wọ́n kì mí láyà ọmọ gbìngbìn. Wọ́n fàjà ọ̀sá gbá mi lórí gbẹ̀rúrú gbẹ̀rúrú. Wọ́n nọ́mọ bàbá ta lè mí ṣe. Mo lé mi lọ́mọ fún ọjọ́ kìíní àná. Ìjẹ́ tó bá jẹ́ bẹ́ẹ̀, ọjọ́ tá a bẹ́ wẹlẹ́wẹ́ kú, ọjọ́ abẹ́mọ̀ ni mò ń rọ. Wàá lògiri ta ànàmú ní tọ̀gà. Bánjí ọ̀yá ǹdẹ́lẹ̀. Bẹ́wúrẹ́ bá bímọ lóòjọ́ àǹdé. Bágùntàn bá bímọ lóòjọ́ àǹdé. Ǹdẹ́lẹ̀. Lọ́ọ̀rẹ́ kúnlẹ̀ síwájú olórí oṣó ń bẹ̀rùn. Ara pápá ńlá abẹ́tù, ibi gìjàgìjà ńlá abẹ́kùn, ibi gìlọ̀gìlọ̀ ńlá abákòkò, ara fígbàntìrẹ́fẹ̀ ìta gbangba là bẹ́wẹ́ ajílékegbé. Ayé pátíkó là gbóhùn ẹja fàyàfàlà mọ̀ níjò. Bíná bá jólóko mọ̀ jàlá ní délé ròyìn. Àyúnre àbọ̀rẹ́, àyúnre àbọ̀rẹ́. Ọkọ́ kì í roko àìmábọ̀, àdá kì í roko àìmábọ̀. Àyún lọ àyún bọ̀ báyìí lọ́wọ́ ń yẹnu. Ẹ̀yin ológbò nìkanlẹ̀ bọ́wọ́ rẹ̀ báyìí lè jáńpárá. Òde tẹ́ ẹ bá jọ lọ àlọ́bọ ní ẹ kẹ́rù ẹ kẹ́rù bọ̀ wálé. Bánjí o, èní ló pé ọjọ́ keje tá a parí ètùtù tá a ṣe fún ọ. Ní báyìí gbogbo gitẹ́lẹ́gẹ̀dẹ́ bá fọwọ́ bà báyìí dídún ní ọmọdún. Bẹ́ẹ̀ bá lóko ẹ padà wálé, ẹ kẹ́rù ẹ sì kẹ́rù bọ̀ wá.
Ẹ ní ṣàṣetì. Ìran ológìnní kan ò ní bá wọn kúkú èsè ó yá. Ó káre. Ayé patí kò là gbóhùn ẹja fàyàfàlà mọ̀ ní ejò. Bí iná bá jólóko mọ̀jàlá ní délé ròyìn. Ìyẹn bọ́ bí. Ó káre. Ó káre. Ẹ ti digi ọ̀gẹ̀dẹ̀ lójú gbẹ́nàgbẹ́nà, ẹ dé pátákó ẹ̀fọ̀n lójú ajá, ẹ dẹ̀rù jẹ̀jẹ̀, ẹ dẹ̀rù jẹ̀jẹ̀ òjì kùtùkùtù kápọ̀là lọ́wọ́. Ó káre. Ọjọ́ tí bọ́ńbọ́n bá wálé ayé ọjọ́ náà ṣọ̀pọ̀n náà bò ó.
Ojú ẹni màlá rí tán, ojú ẹni màlá rí ẹnu.
Bẹ́ẹ̀rùn bá wá yọ alẹ́ mọ̀nàmọ̀nà lọ́rùn gbélégélé bá so ìjímèrè àti takùn ọ̀rọ̀ débẹ̀.
Ojú ẹni màlá rí tán, ojú ẹni màlá rí ẹnu.
Ṣàánú mi sà.
Chief Ọláìyá, ẹ ní láti jáyà because àwa lẹ́gbàá mi láti wá bá yín jà. But straight to the point.
Yé, mo ń gbọ́.
Owó contract ẹ gbé wọlé la wá gbà.
Ọ̀, èmi ò kì í gbowó wálé. Owó tẹ̀ rí ẹ mo ti pín tó ní kálukú fún un. Owó tó dẹ̀ ṣẹ́kù mo ti gbé lọ báǹkì. Ẹ ṣàánú mi sà. Ọlọ́mọ fi bẹ̀yìn sà. Ẹ jọ̀ọ́ sà.
Chief,
Sà.
kí ló ṣẹlẹ̀?
Ah, sà.
Kí ló dé tẹ̀ ń pariwo yẹsà yẹsà? Ẹni tẹ́ ń ṣe yẹsà fún yìí, ẹgbẹ́ ọmọ yín ni nà án.
Ah, lásìkò táwa yìí, ẹ sà. Kì í ṣọmọ mi bẹ́ẹ̀ ni wà yín kọ́ lẹ́jù mi lẹ́yìn ní bàbá mi, ẹ ṣàánú mi sà, sà, ẹ jọ̀ọ́ sà. Ẹ jọ̀ọ́ sà. Sà. Yé, yé. Ah, ó tutù mọ́ mi lórí. Ẹ ṣàánú mi sà. Ẹ jọ̀ọ́ sà. Ẹ sà. Yes, yes sà. Yé. Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́. Ah, ẹ jọ̀ọ́.
Ṣó jẹ́wọ́?
Ẹ jọ̀ọ́ sà.
Jẹ́wọ́. Madam, ṣé ìgbà tá a mú yín wọlé, ṣé àfọwọ́kàn yín?
Rárá.
Ǹjẹ́ mo rí tí àfifọwọ́kàn yín? Nítorí pé ká tó béèrè lọ́wọ́ yín, òun lẹ ti ń fún wa.
Ó mú síta,
Ká tó súnmọ́ bẹ́ẹ̀ rárá, ẹ ti ń fàyọ.
wá ti fà á.
Gbogbo tẹ́tí yín, ẹ tún bọ́ sí wa lọ́wọ́. Ìyẹn ni. Ìkejì ni wípé mo tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run ní èyí tó sọ wípé ẹni àpọ́nlé làwọn obìnrin, kẹjẹ ká máa pọ́n wọn lé. Torí ìyọ́nú Ọlọ́run ó wà lára obìnrin, àwa dẹ̀ ń wá ìyọ́nú Ọlọ́run, òun la ṣe pọ́n yín lé.
Sure.
Ní báyìí ẹ bá ọkọ yín sọ̀rọ̀ nísìnyí, ibi tó kó owó sí tó bá kó jáde, a máa fọ́ orí ẹ̀.
Ah! Ah! Ṣé jọ sà? Mi lè parọ́. Ah, mi lè parọ́ sà.
Kò tí cooperate náà.
Ah, ẹ jọ̀ọ́ sà. Ẹ sà, ẹ jọ̀ọ́ sà.
Chief,
Ẹ sà, sà, sà.
wọ́n ló sọ wípé kò sówó ńlé, kò sí wàhálà. Ìyàwó ẹ ti cooperate pẹ̀lú wa. But nípa tiẹ̀, a bọ̀ next week Saturday. Kí ni mo pè é?
Sà, Saturday.
Next week Saturday.
Sà, twenty 23.
Tó bá like, o lè pọlọ́pàá kan máa ti gbogbo surrounding ẹ o. Ṣùgbọ́n àwọn máa wọlé wa, a dẹ̀ máa gbowó wa, a dẹ̀ máa kúrò níbí. Let's go.
On the floor! On the floor! Yes! Àwa ní next flat tó máa bí eré kẹpa.
Alpha, mo ti ń try nọ́mbà ẹ látẹ̀kan, o ò gbé kọ̀. Àwọn olè yẹn tún wá sádùúgbò yín lónìí. Mo rógo. Kí la fẹ́ ṣe sọ́dọ̀ àwọn olè tó ń jà wá ládùúgbò báyìí? Ẹ̀ẹ́n. Ah, well, èmi ò rò pé mo tí ì lè wálé báyìí, mo ṣe wà lọ́dọ̀ Lawrence, ó dà pé mo safe níbi tí mo wà yìí. Ẹ̀ẹ́n. Ẹ tẹ́ bá ti yanjú ẹ̀ tán, tí ò bá ti sí case robbery yẹn mọ́, èmi á máa bọ̀ ládùúgbò, but for now, Mo ṣì wà lọ́dọ̀ Lawrence bí mo ṣe save fún bí. Okay, all right, no wahala. Mo rògo.
Kí ló tún ṣẹlẹ̀ pẹ̀lú kọ̀lọ̀?
Ò ní bílí pé àwọn olè yẹn ṣì ń rob ládùúgbò wa.
Ṣé o ti rí i? Ní gbogbo 2 weeks ago, a sùn rárá ní àdúgbò yìí. Àmọ́ ṣó wá rí, Ọlọ́run wá fún wa ní ọpọlọ kan ládùúgbò yìí, àtolówó àti tálákà o, gbogbo wa la bọ́ síta lóru tá a má dáadáa ní àti torchlight tá a fi lé wọn. Èyí náà lè ṣe bẹ́ẹ̀ ládùúgbò yìí náà.
Mo sọ fún wọn, mo suggest kíní yẹn ládùúgbò wa náà, mo ní gbogbo àwọn yẹn ọkùnrin, sorry, mo ní gbogbo àwọn ọkùnrin tó wà ládùúgbò yẹn kó máa ṣọdẹ. Mo sọ fún wọn nàbọ̀ wọn ò gbọ́ sí mi lẹ́nu.
Gbogbo àwọn ọkùnrin, ìwọ ńkọ́?
Ẹ èmi ọ̀dẹ̀ ló ṣọdẹ, ọ̀dẹ̀ ló ṣọdẹ. Ọkùnrin ló pè mí àbí? Tó bá ti dọ́rọ̀ ní kíní dé nìkan lọkùnrin ni mí o.
Ọ̀run yabọ̀ ní kò ń ṣe tọmọ ìyá ẹnìkan tó bá ṣẹlẹ̀ á kàn ẹ́.
Jọ torí Ọlọ́run.
Ṣé o ti rí, a lè fi gbogbo ẹ̀dá ọlọ́pàá. Àwọn aráàlú náà á ní nǹkan kan nípa tá a gbọ́dọ̀ máa kó. Tí gbogbo yín bá ra torchlight, tẹ́ ra àdá, tẹ́ bọ́ síta, táwọn olè yẹn bá bọ̀, tó bá ṣe hey, ẹ̀yin náà ṣe ha, ẹjọ́ máa dẹ́rù bara yín.
Ok, ẹ ṣe jàre.
Kí ọlọ́pàá tó dé ẹ̀ mú wọn ṣíkún.
Àmọ̀ràn ẹ̀ dáa, kò kàn ṣe tẹ̀lé nìkan ṣe hé káwa ṣe hà. Ǹlẹ́ o, ògbójú ọdẹ nígbó Elédùmarè. Wọ́n á máa ṣe Ọlọ́run fún wọn ṣe. Ṣé àti rẹ́dì láti lọ bí tá à ń lọ?
Wo já lọ́jọ́ ọmọ ọ̀lẹ́ burúkú tó bá dẹ̀ lọ.
Ọ̀dẹ̀ tó ṣe hé táwa ṣe hà. Ọkùnrin ló pè mí àbí? Tó bá ti dọ́rọ̀ lóbìnrin dé nìkan ni mo ti jọ́.
Ẹjọ́. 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 Ẹjọ́.
You mess up with me, you mess up with your life.
Get down! Get down! Move! Move!
Okay, sir. Okay, sir. Okay, sir.
Stand there!
Yeah.
Go down!
Yeah. Okay, sir. Okay, sir. Okay, sir.
Jùmọ̀kẹ́.
Banji.
Ó sì dá ojú mi mọ̀ àbí?
Banji.
Ibi tí o lè ojú ẹ tó gbé mi dé òun ni mo wà yìí.
Ohun táyé
Ìwọ. Yes.
ni wọ́n yóò bú ẹ bó dọ̀la.
Ha! Ha! Ẹ̀ẹ́.
Don't make yourself an instrument of evil,
Ọkọ mi, ṣó o rí ìbọn tí Bánjí yìn fún mi lọ́jọ́ náà lọ́hùn?
'cause you would be blamed for it.
Òun ló sọ mí di èrò orí wheelchair lọ́jọ́ yẹn.
Ohun táyé bá sọ ẹ́
Inú mi ìbá dùn tó o bá lè fi ọ̀rọ̀ mi ṣàríkọ́gbọ́n.
ni wọ́n yóò fi bú ẹ bó dọ̀la.
Nítorí wípé
Ṣọ́ra o,
ibi tí mo parí ayé mi sí lénìí,
ṣọ́ra,
àfọwọ́fà èmi fúnra mi ni.
ṣọ́ra,
Olè ojú,
ṣọ́ra o,
olè owó, ojú kòkòrò, òun ló sún mi débi tí mo dé yìí o.
àwẹ̀ ṣọ́ra. Ojú kòkòrò ìyà ní kó jẹni.
Nígbà tí Fúnṣọ́ tó rí gbogbo itú tí mo ti pa,
Ẹni bá ní sùúrù gbogbo ló ní.
tó dẹ̀ tún rí condition mi, tó mọ̀ pé mi ò lè wúlò fún mọ́ débi pé máa wúlò fara mi.
Tóra súré tètè kò ní kọjá lé.
Tó jẹ́ pabambarì ibẹ̀ ni wípé
Tóra ní gbẹ̀rẹ̀ kò ní kú sáájú.
ọmọ kan ṣoṣo, ọmọ kan ṣoṣo tí ń bá máa pè ránṣẹ́. Ọmọ tó yẹ kó bu yẹ̀pẹ̀ sí mi lójú, Fúnṣọ́ máa mú ọmọ náà lọ.
Àwẹ̀ máma yóò lè ojú.
Ọkọ mi, ìbá sàn tó bá lè tara mi kọ́gbọ́n.
Jọ̀wọ́ má ṣe kánjú. Sísí,
Torí mi ò ní fẹ́ kó dọjọ́ alẹ́ ẹ kí ìwọ náà wá gbé kàjẹ́ bí tèmi.
kò sóhun tá à ń jẹ tí ò ní tán. Ohun tá a bá ṣiṣẹ́ fún ní pẹ́láwá ẹni sísí.
Kódà mo gbọ́ pé ẹgbẹ́ tó fọwọ́ ara ẹ dálẹ̀, wọ́n ló fẹ́ dàrú.
'Cause what goes around comes around. Baby, oh, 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 ìwọ lọ́lọ́gbọ́n.
Ọkọ mi, nígbà tó mọ̀ pé wàá fi ọwọ́ ẹ, wàá fi da ẹgbẹ́ tó dálẹ̀ rú,
Tóra súré tètè kò ní kọjá lé.
kí ló dé tó wá dárú ẹgbẹ́ náà sílẹ̀?
Tóra ní gbẹ̀rẹ̀ kò ní kú sáájú.
Má gbàgbé pé ọba tó jẹ tìlú fi ń tòrò, orúkọ ẹ̀ ò ní parun.
Èyí tó dẹ̀ jẹ́ tí ìlú fi túká, orúkọ ẹ̀ ò ní parẹ́ láéláé.
Àwẹ̀ máma yóò lè ojú.
Ọkọ mi, Mojísọ́lá,
Jọ̀wọ́ má ṣe kánjú.
ìbá sàn kó o fi tèmi ṣàríkọ́gbọ́n.
Sísí, kò sóhun tá à ń jẹ tí ò ní tán.
Mi ò fẹ́ kó o jì sọ́fìn ayé, mi fẹ́ kó o kábàámọ̀ gbẹ̀yìn ayé ẹ.
Ẹ ṣé gan-an.
Ohun tá a bá ṣiṣẹ́ fún ní pẹ́lẹ́wẹ́ ẹni sísí.
Mo dúpẹ́ lọ́wọ́ yín. Àgbà yín túbọ̀ dálẹ̀.
Goes around, comes around.
In fact, mi lè sọ bí ọ̀rọ̀ yìí ṣe touch heart mi tó.
Bèbí o, ìwọ lọ́lọ́gbọ́n.
Ọ̀rọ̀ tẹ́ sọ kalẹ̀, gbogbo story ayé yín tẹ́ sọ kalẹ̀, ó tó kéèyàn múwèé báyìí, kéèyàn kọ síta, kéèyàn máa ta fún èèyàn láti kẹ́kọ̀ọ́ ńbẹ̀.
Sísí, ìwọ lọ́lọ́gbọ́n. Ó ti rẹ́ni tó gọ̀ láì mọ̀ pọ́gbọ́n àgbọ̀n jù
Èmi náà ṣàtúnṣe. Ẹ ṣé gan.
O ṣé ọkọ mi.
ìyá ló ń
Ẹ ṣé.
Ọmọ bólórogún là ń ṣẹ̀ṣọ́, ṣíwọ́ṣíwọ́ là ń ṣòwò.
ṣe sùúrù máma yóò lè.
Ọmọ tá a bá lówó tẹrú tọmọ ní bá ní tán. Mojísọ́lá, ọkọ mi, o ò ní kábàámọ̀ gbẹ̀yìn ayé ẹ o.
Ọmọ mi yé, dákun gbọ́ o, má fòwúrọ̀ sí ẹ, òwúrọ̀ lọ́jọ́. Ọmọ mi yé, dákun gbọ́ o, má fòwúrọ̀ sí ẹ, òwúrọ̀ lọ́jọ́. Ojú ẹni màlà àrí tó, ojú ẹni màlà àrí ẹnu. Ojú ẹni màlà àrí tó, ojú ẹni màlà àrí ẹnu. Òwúrọ̀ lọ́jọ́, tètè tẹpá mọ́ṣẹ́, àtẹ́lẹwọ́ ẹni kì í tán ní jẹ́. Ọmọ mi dákun gbọ́ o, ọmọ mi yé, dákun gbọ́ o, má fòwúrọ̀ ṣeré, òwúrọ̀ lọ́jọ́. Ọmọ mi yé,
Ọmọ mi.
dákun gbọ́ o, má fòwúrọ̀ ṣeré, òwúrọ̀ lọ́jọ́.
What goes around comes around. Surely you must know you cannot eat your cake and have it. Ọmọ mi yé, bó ti wù kọ́mọdé lákìsà tó, kò lè láṣọ bí àgbà o.